فمن كان من ربي فإنك ربه، ومن كان من مولاه فإنك مولاه. فأنزل علينا المن يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى، على قوم موسى أنزل المن والسلوى. يا رب قد ضقت ذرعا بالهموم وقد رجعت فضلك أزلا ثم لم أزل أرجوك والحال لا يخفى عليك ولا ما كان لي من حياة البؤس والحطل، وقد تعلمت علم الدين في لغتي، أنزلت فيها كتاب الذكر والمثل، صرفت فيها حياتي من بدايتها إلى واسطها والنفس في شكر، لكن على غير جدوى من حياتي، وقد ظلت معيشتنا ضنكا على البشر، قدرت عيش بني الإسلام يا صمد كأنه في ضلال الدين
Ọgbà gàrí wá bí tí màá gbà báyìí.
وتؤتي قوم النصارى واليهود وقد نالوا حظوظ حياتي قسمة الأزل، وما لنا غير القرآن وحكمته ونقل كل حديث خاتم الرسل. هل أجبروك على توفير دولتهم ومنعنا حظنا حتى من العمل؟ يا خالق الخلق يا رحمن قاطبة، يا من يرى ما خفى، يا من يرى الجمل، إن العدا كلهم يسعون في تلفي ويزعمون بأني لست بالناجي. أسألك ربي بإبطال ما صنعوا، فأنت رب إلهي حافظ الراجي. يا غارة الله حلل عقد ما ربطوا وشتت شمل أقوام الذي اختلطوا. الله أكبر، سيف الله يقتلهم وكل ما قد خلوا في رأيهم هبطوا، فسيكون عليهم ما قد يظنون بنا سرا وجهرا ببسم الله الرحمن، سرا وجهرا ببسم الله الرحمن. Táyé bá dání wò tí ò bá rán ní. Wọ́n lè sọ pé oògùn ló ní tó dájú. Iṣẹ́ Ọlọ́run mà ló sọ wá dẹni. Àlébà lójú ọ̀tá wa, àlébà lójú ọ̀tá wa. Iṣẹ́ Ọlọ́run tó fi ṣọ́ Kàábà, tí Kàábà kò fi ṣe jí gbé. Àbọ̀ Ọlọ́run tó fi bó Kùránì, tí Kùránì kò fi ṣe dáná. Dákun fi bò wá látòkè délẹ̀. Àtàwọn olólùfẹ́ wa, àtàwọn olólùfẹ́ wa.
Ọgbà gàrí wá sí báyìí. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على المبعوث رحمة للعالمين سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونهج منهجه إلى يوم لا ينفع فيه مال ولا بنون إلا من أتى الله بقلب سليم، وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run ọba tí ó ṣe wá ní mùsùlùmí, òun náà lọba tí adúpẹ́ fún. À ń tọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Annabi wa Muhammad sallallahu alaihi wasallam. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá annabi àti àwọn aráàlú àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tí a ń tẹ̀lé ojú pọ̀nà tí annabi wa sallallahu alaihi wasallam tó fi ilẹ̀ tí ó fi di ọjọ́ ògbèdà kìyàmà. Allahumma amin. Ní àkọ́kọ́, à ń fi àsìkò yìí a fi ń bẹ Ọlọ́run fún àwọn tí wọ́n gbé ètò yìí kalẹ̀, àwọn NACOMYO, kọ́nà balẹ̀kọlá kọmọ bá ní sàlékún àánú rẹ̀ lórí wọn.
Àmín.
Gbogbo àwọn bàbá tí ó jẹ́ yí pé gbogbo wa agbọ́njú bá wọn lẹ́nu iṣẹ́ Ọlọ́run ni. Gbogbo àwọn àbá wa, Alhaji wa Kúnlé Sáni, Alhaji wa Dáúdù Àmàwọ́ alága, bàbá wa oníṣu tó jẹ́ yí pé àkàngbọ́ àbóǹsù náà ni wọn ò fáńsù jẹ. So kọ́nà balẹ̀kọlá kó jẹ́ kárí gbogbo wọn pẹ́.
Àmín.
Bákan náà, coordinator wa tí wọ́n jẹ́ coordinator fún NACOMYO ní Ọ̀yọ́ State, Ọlọ́run balẹ̀kọlá, Alhaji wa Afọlábí Dahood, Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ wọn bàjẹ́, má jẹ́ kọ́rọ̀ wọn dàrú, wọlé àjọ kan sọ Ọlọ́run. Gbogbo ẹnì kọ̀ọ̀kan wa náà tí a wá fi àsìkò wálẹ̀ tí a wá gbọ́rọ̀ Ọlọ́run, àfààní Ọlọ́run bẹ́ẹ̀ náà, ogun tá a fílẹ̀ pátá tá a fi wá gbọ́rọ̀ Ọlọ́run, àlékún àlùbáríkà kọ́lọ́n kó bá ní sí fún ẹnì kọ̀ọ̀kan, wọlé àjọ kan sọ Ọlọ́run. Gbogbo àwọn tí wọ́n mú ètò yìí tó jẹ́ yí pé àwọn ni wọn ò jẹ́ kí ààyè kọ́ bá, so kọ́lọ̀n balẹ̀kọ́lá kó má jẹ́ ká yọ bọ́rọ̀ tí wọn náà, wọlé àjọ kan sọ Ọlọ́run. Níjọ́ tí kálukú ó bá pàdé Ọlọ́run, Ọlọ́run jẹ́ ọjọ́jọ́ tí ó lóore jù fún wa. La hawla wala quwwata illa billahi al-azim. In tí wọ́n ní kí a wá sọ̀rọ̀ lé lórí nínú àwọn nǹkan tí NACOMYO tí wọ́n fi yàtọ̀ díẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n máa ń kóra wọn jọ láti ṣiṣẹ́ ẹ̀sìn. Ìkánú rẹ̀ ni wípé àwọn èèyàn fẹ́ kéèyàn ò rí tọ́pìkì ní eréfèé kọ́ wá ní mọ̀nkájú ni o. So wọ́n wà fún ọ láyè dáadáa láti lè nàyẹ̀sá dáadáa pé ó kéré tán ó lo ọ̀sẹ̀ 6. So ọ̀sẹ̀ 8 wọ́n dákọ̀ ìmọ̀ fà ìdí àgé sí 6 lọ́dọ̀ ara mi o. Ẹ̀hẹ̀n, so ó kéré tán èèyàn ó lo ọ̀sẹ̀ 6. Ibi tá a bá sọ̀rọ̀ tì sí lá ní ìjọ́ mẹ́jọ, kò ní jẹ́ pé ọ̀rọ̀ sí àpọ̀n lẹ́ o, ṣùgbọ́n kọ́ sàsìkò. Tàbí mẹ́tọ̀dù táwọn àfáà máa ń lónú tó bá débi tí ẹkún ó ti sòótọ́ ọ̀rọ̀. Tẹ́ bá dòde olókù, wọ́n ní ọ̀rọ̀ wà kò sáàyè. Tẹ́ bá dòde súná ọmọ, wọ́n lọ́rọ̀ wà kò sáàyè. Jáde ó yàwó, ọ̀rọ̀ wà kò sáàyè, torí owó táwọn èèyàn fẹ́ gbà ní o. Kì í ṣe pé kò sáàyè ọ̀rọ̀, but owó, ẹ̀rì pásìkò tí wọ́n fi gbowó gan pọ̀ ju wọ́n á kàlẹ́ ní ẹjọ́ àfáà ẹ̀kàn bá sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú 5 péré. Látàrọ̀ tẹ̀ tí ń ṣe sẹ̀rẹ̀rẹ̀. So, ọwọ́ á di bí ọ̀rọ̀ náà ní 5 minutes, ẹjọ́ torí Ọlọ́run, torí pé ọjọ́ ti lọ. So, wọ́n lọ fi ọ̀rọ̀ Ọlọ́run sí bí kan tó jẹ́ pé kò ní nítumọ̀. So, kọ́nà balẹ̀kọlá kí ó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Nǹkan tí wọ́n ní kí á sọ̀rọ̀ lé lórí, òun náà ni ọ̀rọ̀ ẹbọ. So, tẹ́lẹ̀ bá gbọ́ pé àkí aládé nígbàtà ìsìlégún. Ṣùgbọ́n wàláhì, ọ̀gọ̀ọ̀rọ̀ mùsùlùmí ló bọ́ sínú ẹbọ nínú ọ̀rọ̀ sísọ, nínú òṣèṣí, tí ó sì mọ̀ pé òun ti bọ́ bẹ̀. Ló fi jẹ́ wípé Ànábì sallallahu alaihi wasallam, odidi 13 years tó lò ní Mákà, lẹ́yìn ìgbà t'Ọlọ́run gbé dìde lójíṣẹ́, kò sọ nǹkan kan ju ọ̀rọ̀ ẹbọ lọ. Ìrun wá lọ́wọ́ gbẹ̀yìn ni, ó kù díẹ̀ tánàbí ó kó Mákà, ó nìrun tó wá. Ìyẹn ló fi jẹ́ wípé ó ní àwọn kèfèrí Mákà la láti lè gba Islam, torí pé àwọn gbọ́n tí a ń pè ní Islam yìí. Ṣùgbọ́n ó rọ̀ àwa lọ́rùn lónìí láti gba Islam torí pé a gbọ́n tí a ń pè ní Islam yìí. Àwọn kèfèrí Mákà ti gbọ́ yé pé wá ń bì Muhammad sallallahu alaihi wasallam, in tó ń pè àsí ni pé tá a bá ti lè wọnú ẹ̀sìn yìí, kò sí nǹkan kan mọ́jọ Ọlọ́run lọ. Anaj'alul aliha ilahan wahidan. Ká wá sọ gbogbo àwọn òòṣà yìí, ká wá sọ wọ́n dọlọ́run ẹyọ kan, eléyìí le díẹ̀, àní bọ́ ọ̀sẹ̀ sí wọn. Tó lẹ́bi jẹ́ pé ẹ lè dé Mákà kí wọ́n wá sọ fún yín pé nínú ìsẹ̀mí tánàbí ló Mákà, àwọn kan bẹ tí wọ́n ń pè múnàfíkì, ó kò ṣẹlẹ̀. Nínú gbogbo ẹni tó gbà fánàbí kò sí múnàfíkì, pure mùsùlùmí ni. Torí kò sí nǹkan tó lè entice èèyàn tí wọ́n fi lè sọ yí pé ọrọ̀ ayé kan nìjẹ́ wá sí Islam. Àwọn tó ṣe, wọ́n ṣe nínú ìpayín kéke ni. Wọ́n dẹ̀rẹ̀ dí wọ́n wọ bẹ̀ tán tapá ti tán. Kèfèrí ijọ́ náà rìn sùn mẹ́yìn pé a ṣe.
Torí pé tá a bá ti lè gbà, gbogbo tọwọ́ wa ló ní á dàálẹ̀, á sì lè dàálẹ̀. So Islam yẹn làwọn wà gbọ́yé lónìí. Àwọn kan ń ṣe pé ọ̀ọ̀ kí a ní sí kákìrún. Ọ̀gọ̀rọ̀ mùsùlùmí ti gbàyè pé ìrun nìkan Islam. Ní wọ́n ń ṣe, wọ́n jọ ń ṣẹbọ. Ẹlòmíì ń bẹ, tẹ́ bá wo eégún tí wọ́n ṣe tán ní Ìbàdàn ní ìsìn, tẹ́ bá wo 95% àwọn tó tẹ̀lé léégún mùsùlùmí ni. Tájọ máa kírun. Kódà ẹlòmíì ń bẹ tí ọdún kan tá gbé dáwà MSS, tá fẹ́ lọ sí ibì kan ní ọ̀nà Àkànrán, ìkanú àwọn àbàtọ̀ wà ń bẹ, kí má dákọ̀ abalábà kọ́mọ̀ ní àbà wọn ni mo fi example. Ṣùgbọ́n Àkànrán ni lọ́nà àrà, ibẹ̀ la gbérú rádà wà lọ. Àwọn adébẹ̀ pé káti ẹ̀ tó bẹ̀rẹ̀ lecture kíká rí àwọn bàbá àbà nínú àbà. Ẹni wá ní àwọn ohun alọ́sọ́dọ̀ náìbùlì máàmù o, ẹni tó jẹ́ gbákejì máàmù, pé ṣùgbọ́n àwọn náà wọ́n máa ń bá wọn gé ajá sí di ogun. So pé àwọn náà ni, so àbáwò pé tó bá dásìkò tògùn káwọn bá wọn ṣe kí ó gbé kí Islam lè bá gbèrú náà ni. Sẹ́mà, ẹ má sì gbé tán, ó tó padà mọ́sìkì. So ló fi jẹ́ pé àwọn kèfèrí ìjọ náà, àwọn gbọ́ Ìsìlámù yìí, torí ẹ̀ ní òjò wọn ṣe. Ṣùgbọ́n àtò ní àgbọ́yé, kódà nú ọ̀rọ̀ ẹnu ẹlòmí ọbọ̀ ọbẹ̀. Ṣùgbọ́n ká tó lọ bí ẹbọ, nǹkan kankan lèyàn fi ń di mùsùlùmí. Tí wọ́n bá béèrè lọ́wọ́ wa, gbólóhùn tó rọrùn ni, ṣùgbọ́n tó kó sínú kọjá ń tá àgbọ́yé. Gbólóhùn la ilaha illallah. Tẹ́yàn ọba gba Ìsìlámù ní ìsìn, wọ́n ní kó sọ wípé ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Torí wípé Ìsìlámù ní orígun márùn. Orígun àkọ́kọ́ ni shahadatu an la ilaha illallah. Tí àkọ́kọ́ ìwà anna Muhammadan Rasulullah. Tí àkọ́kọ́ yẹn ò bá ilé dúró, gbogbo ntọ́tẹ̀lé ò lè dúró láyé. Béèyàn bá kírun ó kákì sófò ni. Kí wá ní ìtumọ̀ la ilaha illallah? Tí a má béèrè ìtumọ̀ rẹ̀ lọ́wọ́ wa, torí pé kò sí bá a ṣe fẹ́ sọ̀rọ̀ ẹbọ táà ní bọ́ sínú la ilaha illallah. Tí a bá béèrè ìtumọ̀ la ilaha illallah, kílẹ̀ ọkọ̀ máa jẹ́ bí foundation tó jẹ́ pé ńlá máa lẹ gbogbo lẹ́tọ̀ tá a ṣe yẹn lé lórí. Nǹkan mí tẹ́lò ní ọmọ pẹ́bọ ni nínú ọ̀rọ̀ tó sì kó nú ẹbọ ń bẹ. Ìtumọ̀ la ilaha illallah, àwọn èèyàn ò ní kọsọ́bá kan àfọlọ́n. Téèyàn bá túbà lọ́dọ̀ àwọn àfáà ẹlẹ́kọ̀ọ́ nínú Ìsìláàmù tá a wà ẹ́, ọmọ túmọ̀ la ilaha illallah. Nǹkan méjì ní la ilaha illallah kó sínú: annafiyu wal ithbat. Nafiyu, ó ní pé kìí ṣe pé kò sọ́ba kan àyàfọ́lọ́n, ọba ń bẹ, àwọn ọba pọ̀. Kódà táwọn èèyàn sí lẹ́yìn Ọlọ́run pọ̀, ó sì á sọ pé kò sí. Láfi máa ń sọ pé gbogbo ẹni tó bá sọ pé kò sí oògùn gan ni ọmọ tí ń sọ. Ògùn wà, Ṣàngó wà, Ọya wà, Ọbàtálá wà. Gbogbo àwọn nǹkan táwọn èèyàn jọ́sìn fún lẹ́yìn Ọlọ́run àti ìyá tó domi so tí a ní òdòdó, Ọ̀ṣun, Ọya, kìníkan ọba, gbogbo ẹ̀ pátá, àjẹ̀nù wà. Torí pé tí ọba wà ní kò ní lóókọ. Gbogbo tó bá ti lóókọ wà ní ó exist. Ká sọ pé kò sọ́ba kan, rọra, ọba pọ̀ o. Olúbàdàn ọba ni, Aláàfin ọba ni, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ọba ni, gbogbo àwọn ọba, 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 àti tí wọn ò tí ì jẹ àti tí wọ́n ti jẹ, ọba ni á. Ṣùgbọ́n túmọ̀ la ilaha ni pé la ma'buda bi haqqin, kò sí ọba tí ìjọsìn tọ́ sí. Ìgbà náà lẹ́yìn tó tún la ilaha illallah. Tẹ́wọ́n pé kò sọ́ba ká àfọlọ́, èèyàn tó ti bọ́ sínú ọ̀rọ̀ Súfí bá. Àwọn Súfí ní máa ń túbà. Tí èèyàn bá wọnú jìndòjìndò túmọ̀ la ilaha illallah, èèyàn ti bọ́ sínú àkídà Súfí bá nù. Wọ́n ní, ya huwa, ya man la huwa illa huwa, ya man laysa al-kutubu illa huwa. Tí a máa ti ń sọ pé huwa, huwa, àwọn gbáyìí pé huwa, ń tọ́ ń sọ náà huwa, kìíní náà huwa ni, Ọlọ́run náà ni. Wọ́n ní kílẹ̀ téèyàn bá tí ìdè level yẹn nínú Sùfíyà, èèyàn tí ìdè last level. Wípé tí a bá tó bí ọ léèrè yìí pé kí lélẹ̀, tó bá ní microphone, ò tí wà sọ́lá. Kí lélẹ̀ handset, ò tí wà sọ́lá. Pé ó yẹ kó ọmọ yìí pé nǹkan kan bẹnu handset, nǹkan kan bẹnu microphone yìí tí a ń pè ní huwa. So ibẹ̀ náà fi rí pé wọ́n jẹ́ kó yọ pé fọ́tò ṣéwù táwọn gbé wájú kìí sọ́lọ́run làwọn ń sìn. Torí huwa huwa náà ni. Ibi ìtumọ̀ láti mọ inú tó yẹ kéèyàn farabalẹ̀ jókòó kọ́ láyé, òní tẹ́níká wá sọ yìí. Ṣùgbọ́n gọ́ọ̀rọ̀ ní ọmọ pàtàkì rẹ̀ kí n tó lọ sínú ọ̀rọ̀ la ilaha illallah.
Ìkánà àwọn àfáà tí wọ́n ṣáájú wa, gbogbo àwọn ọmọ kí o rẹ̀ tó bá ti fẹ́ kọ́ wọn kí ó yóò ní wọ́n mọ́rọ̀ tàwíìdì jáde, ọ̀rọ̀ ọmọ Ọlọ́run lọ́kan, yóò máa kàtíà ọmọ Ọlọ́run lọ́kan fún, yóò máa kàtíà, yóò máa kàtíà. Tí ẹ̀ wá ní ka kí ó mi ní ọdún kìíní, ọdún kejì, àwọn mọ́sà ń pẹ́ lé kí ó yóò tẹ àwọn ọmọ lé kí ó wá ṣe mítí ọ̀rọ̀ àkí sáàfà wọ ọmọ kí ó ju ìmọ̀ Ọlọ́run lọ́kan nìkan ló yẹ ká ti sún síwájú. Ánàkúnlá àti ṣe mítí o, àti gbọ́yé àti sẹ́ẹ̀rí tó bá jẹ́ pé ọ̀rọ̀ tàwíìdì yìí, ìmọ̀ Ọlọ́run lọ́kan yìí, wàláhì àti gbọ́yé. Ẹ jẹ́ wá nǹkan mi, ẹ wá tọ́pìkì míì fún wa. Àfábà ní kò sí wàhálà, tó bá di ní ọ̀la, so àábọ̀ sí another kéwú táàmà kọ yín báyìí. So tó bá dọ̀la, nígbà táwọn ọmọ kéwú dé, àfọwọ́ tètè jáde sí à ó yẹ kí ustaasu ti jáde, wọn jáde. Àfábà jáde lẹ́yìn tí ń ronú, ọba dorí kodò báyìí. Wọ́n ní kí ló dé? Ó ní ọ̀rọ̀ ìbànújẹ́ kan ló ṣẹlẹ̀. Wọ́n ní kí ló ṣẹlẹ̀? Wọ́n ní nìkan ni wọ́n bá sọ yí pé ọba ìyá rẹ̀ sùn, pé ọmọ ni ọba ìyá rẹ̀ sùn. Ní gbogbo wọn bá kí ìpè mọ́lẹ̀ pé ah, lórí búkú onú kò ní dáa fún àfáà ní information tí mo gbọ́ yẹn kò jẹ́ kára mi ó túká láti ẹ̀ tí lè kọyín kí ó lónìí, ẹjá sọ kí ó wà dọ̀la. So wọ́n bá lọ. Nígbà òdíjọ́ kejì tí wọ́n tún dé, àfáà bá tún dorí kodò. Àwọn sọ́rọ̀ àná náà ni ò tí tàn lára ẹ̀, olórí ibú ọmọ lélẹ́yìn kìí sí olórí ọmọ ní àmì ló tún ṣẹlẹ̀? Èwo ló tún ṣẹlẹ̀? Ẹnìkan mọ̀ ní ọkọ létán ní a bá ní ẹn kó tó wọnú ilé rẹ̀, wọ́n agbẹ́jọ̀ wá bá mi pé ẹn kó tó wọnú ilé rẹ̀ pé wọ́n pa ẹran sílẹ̀ lẹ́bàá kọ́ wá tẹ ẹ̀jẹ̀ ẹran kọ́ tẹ̀ wọlé. Wọ́n ní àwọn kúnlá sí bí ó sì ṣe sẹ̀nù, ẹjẹ́ á bẹ̀rẹ̀ kí ó. Ó ní ẹ̀ ń tó ṣẹlẹ̀ ní pé ẹmú tí àtàwídì yín bọ́ta. Kí ó dé àrùn pà síbẹ̀ lágbà kí òmìnir kí ẹnu ti yẹ́yìn ní kèye yìí. Àná ẹ̀ ń wọlé ilé pè. Mọ́ sọ̀rọ̀ tẹ́ ń tọ́ tẹ́jẹ̀ ẹkàrá mú tíntìní. Ìntẹ́ni yìí ṣe lóòótọ́ orí ibú ni. Ṣùgbọ́n ó sì lè kàyọ̀ náà Ọlọ́run lálìkì àmọ́ tó bá wọ Ọlọ́run, ọkà lè pẹ́ nù náà ni kó fìyà jẹ látara pé ó ṣàìdá sí ìyá rẹ̀. Ṣùgbọ́n eléyìí tó bá ilé kú lórí ẹ̀jẹ̀ tó tẹ̀ wọlé òun, yọ́ rà náà ni. Ẹn tó ẹkẹ́ wá wọ́n lè pé jù gan ẹ̀wọ̀n lè pẹ́ fojú kéré pé kí a ní ẹ̀jẹ̀ sí á di wàhálà. Ẹ̀ tí ìgbọ́ tàwhídì yìí, ó yẹ tún mú tí a tàwhídì. Bẹ́ẹ̀ ni rọ́rọ̀ ta jókòó sí, tẹ́lómi bá gbọ́ kí ni ọ̀rọ̀ kámọ́nà lọ́kàn, ó ṣe tó bá wàhálà ìwọ̀n pò ń ṣe wà Ọlọ́run nìkan ni. Ṣùgbọ́n bí àtà bá ń ṣàlàyé fún ọlọ́rí pé ò tí ìgbọ́yé. In tó sákọ̀rọ̀ tó jẹ́ pé odidi 30 years lànàbí fi ń ṣàlàyé rẹ̀, sallallahu alaihi wasallam. Àwọn àfáà ní tẹ́ ẹ bá ti ń rí áyà tí Ọlọ́run bá lékẹ́ ọlá bá ń sọ náà Al-Qur'ani Karim tí wọ́n sọ pé yá ayyuhal ladina amanu, ẹ gbà pé áyà kìí ṣe Mákà, Mọ̀dínà ló ti sọ̀kalẹ̀. Gbogbo áyà tẹ́ bá rí náà Al-Qur'ani Karim tí wọ́n sọ pé yá mọ̀ pẹ̀yìn olùgbàgbọ́ òdodo, kò sọ̀rọ̀ olùgbàgbọ́ òdodo Mákà. Wọ́n ń pò lọ́wọ́ pẹ̀lú ọ̀rọ̀ ẹbọ ni ànábì ń fọ̀ lọ́wọ́, ń fọ̀ gidi lọ́wọ́ ni o. Tẹ́ bá ti gbọ́ yá ayyuhal ladina amanu, ìmánì ti jókòó ńgbà táwọn èèyàn dé Mọ̀dínà. Mọ̀dínà ní ìmánì lọ jókòó sí. Àwọn èèyàn ti yanjú. Ìsìláàmù ti dùn, inú jẹ́ pé tẹ́ bá ti ríbi tí nǹkan dùn, mùnàfíkì ó wà ńbẹ̀. Mọ̀dínà lẹ́ ti rí mùnàfíkì. So, la ilaha illallah, tá láàfin wọnú Ìsìláàmù yìí, nǹkan méjì ni, negative and positive. La ilaha, láfí máa ń sọ fáwọn èèyàn tí ń sọ yí pé ẹ ṣe rí wáàsí tábà ṣe, ẹjọ́ máa jẹ́ kó wáàsí tó máa dùn máwọn èèyàn nú, ẹ má máa sọ pé táwọn èèyàn ń ṣe ọ̀dà, àà, nǹkan sí ọ ni. Ìsìláàmù gan negative lọ́kọ́ fi bẹ̀rẹ̀. Àbí tó bá pé la ilaha illallah kù. Sọ́lọ́n kan sọ pé, huwa Allahu ahad, Ọlọ́run ọ̀kan ni. Rò, ọkọ́ ní la ilaha, kò sí ọba òótọ́ tí ìjọsìn tọ́ sí, táwọn èèyàn sì ìjọsìn fún nǹkan míì. A jẹ́ pé ń tó sọ ni pé ń wó àwọn nǹkan kan dànù. Èèyàn ọ̀kọ́ clear lẹ̀, ó fi búdòsà clear lẹ̀ náà kó tó kọ́lé. La ilaha, ẹ má sìn Látà, ẹ má sìn Mànátà, má bọ Ògún, má bọ kinní kan, kọ̀ ọba kankan kọ́ lọ́wọ́ wà rí fún. Ọlọ́run, la ilaha illallah nu o, ìtumọ̀ náfíù nu o, a sì náfíù àwọn Ọlọ́run wẹrẹ táwọn èèyàn ń sìn, illallah, àyàfọ́lọ́ nìkan. Kò sí ọba òótọ́ tí ìjọsìn tọ́ sí àyàfi Allah. Tá bá sọ pé kò sọ́bọ̀ òótọ́ tí ìjọsìn tọ́ sí, Náfíù tá a fẹ́ ṣeun pé kò sí ọba òótọ́ tí ìjọsìn tọ́ sí, àwọn àfáà ní nǹkan mẹ́rin la fẹ́ yọ. Nǹkan mẹ́rin la fẹ́ ṣe náfíù rẹ̀. Tá a fẹ́ negate wípé nǹkan yóò ní exist mọ́, nǹkan mẹ́rin ni. Ká tó wá fi rinlẹ̀ pé ẹyọ kan tó gbọ́dọ̀ exist ní bígbà tá a sọ pé nǹkan márùn wà. Àwọn afẹ́ wó mẹ́rin ń bẹ̀, afẹ́fẹ́ yọ kan lẹ̀. Lápẹẹrẹ ni o, Ọlọ́run ò ṣe é fi nǹkan jọ ká fi nǹkan wé o. Tí ẹ bá sọ yí pé la ilaha, àwọn àfáà ní afẹ́ẹ̀sẹ̀ náfíùlì aliha. Kí ni a ń pè ní aliha? Gbogbo nǹkan téèyàn lè máa jọ́sìn fún. Alimabud. So, afẹ́ẹ̀sẹ̀ náfíù rẹ̀. Gbogbo kí ni tí ma al'ilah bí máa na alimabud, ẹni táwọn èèyàn ń sìn tí wọ́n ń fẹ́fẹ́ tẹ̀lé, tí wọ́n gbà wípé ẹni òun làwọn máa ṣe ìjọsìn fún. Sẹ́ẹ̀kì definitely agbọ́dọ̀ máa tí wọ́n ń pè ní ìjọsìn. Torí ká tó lè bọ́ bí ọ̀rọ̀ ẹbọ tí foundation yẹn ọba yé, èèyàn ò ní mọ̀ bóyá òun ti bọ́nú ẹbọ àbóhùn ọ̀bọ̀ bẹ́ẹ̀. Wọ́n sọ bá ní sí pé ká gbà wípé kò sí ọba òótọ́ tí ìjọsìn tọ́ sí, a fẹ́ sọ pé negative ni pé gbogbo táwọn èèyàn bá ti ń sìn lẹ́yìn Ọlọ́run. Nǹkan mí bẹ̀rẹ̀ tẹ́ ma wárí fún o, tẹ́ ma forí balẹ̀ fún o, tẹ́ ma tẹ̀lé o, òun ni aliha alimabud. Ní ti fẹ́ ni o, ní ti bẹ̀rù. Àwọn àfáà ní number one. Number two, ó ní nafiu tọwagit. Kí ni túmọ̀ tọwagit? Àwọn tọgut, jámù ní tọwagit. Singular rẹ̀ ní tọgut. Kí ni a ń pè bẹ́? Èdè Lárúbáwá ni. Sẹ́yìn pé Ọlọ́run sọ náà Al-Qur'ani Karim inú Suratul Baqara, lẹ́yìn ayàtọ̀ tẹ̀lé kùrìsíyù, ayatul kùrìsí, Ọlọ́run wá ní faman yakfur bit-taghut, faman yakfur bit-taghut wa yu'min billah faqad istamsaka bil urwatil wuthqa la infisama laha. Ọlọ́run ní faman yakfur bit-taghut, gbogbo ẹnikẹ́ni tó bá ilé gbé tọ̀gútù jù sílẹ̀, àti mọ̀túnmọ̀ tọ̀gútù tó lédè Lárúbáwá ni, ọba tó ní èdè ní ń sọ èdè. Láti sọ yí pé téèyàn bá tó ọba lè jẹ́ ń tó lè dánúrò, tó ọba ń wo Al-Qur'ani Karim, kódà mọ́wọ́ bias mọ́ nítorí pé ó jẹ́ mùsùlùmí, gbé Báíbù lẹ̀, gbé Kùránì lẹ̀, ọwá fẹ́ wò pé èwo lọ̀rọ̀ Ọlọ́run, kódà má kà Lárúbáwá rẹ̀, wàláhì Kùránì lọ̀rọ̀ Ọlọ́run. Ìnjílù ọ̀rọ̀ Ọlọ́run ni, ṣùgbọ́n kìí sí ìtàwọn nǹkan ẹ̀, wọ́n ti tọwọ́ bọ̀ tí a ń ká ẹ̀, ṣùgbọ́n kò sí bí ẹ ṣe lè tọwọ́ bọ̀ nǹkan tó dáa tó tẹ́ẹ̀nì máa rí ràlẹ̀ràlẹ̀ dídá kọ̀ọ̀kan bẹ̀ bẹ́yẹ rí bí kan tírò àwọn bàbá wa Dáúdù àmọ́ wálága tí wọ́n máa sọ pé ẹ lọ sí Samuel kìíní kan fa Deuteronomy detergenti nǹkan kan pé èèyàn gíga kan sì bọ̀ wájú ó sì rùkú tí wọ́n máa rí ibi tí wọ́n ti kírun, tí àwọn dáadáa tó ṣẹ́kù, ṣùgbọ́n wọ́n tọ́ bọ̀ àwọn nǹkan bẹ́ẹ̀bẹ̀ tó fìmọ̀ kí lè sọ̀rọ̀ náà. Àkọ́kọ́, tá a bá gbé Quran kalẹ̀ báyìí, tó kàkà sí ẹni ibi tó bá wọ̀ náà lò Quran, ka English ibẹ̀ tàbí Yorùbá tó bá gbọ́ fi Lárúbáwá lẹ̀ ká kó wò pé òkè wọ́n ní Muhammadu wọ́n sọ ilé ìkalẹ̀ fún ìyọ̀ ànábì, wọ́n ní Jesus Christ ní ẹ̀sọ ilé ìkalẹ̀ fún. A jẹ́ pé tí wọ́n ní ẹ̀sọ kalẹ̀ fún nígbà tó wà láyé, revelation ni wọ́n mú wá láti sánmà wá fún dí wọ́n àwò ìwó ló lè jọ ọ̀rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ kọ́ wá gbé Quran kalẹ̀. Ó rí pé náà Al-Qur'an in tó mọ̀ rí ń bẹ̀ ni pé kúlíyà ayyuhal kafirun, ìwọ ànábì sọ pé mo pe àwọn kèfèrí. Ẹ rí pé nǹkan yẹn a jẹ́ pé nìkan wá ń sọ fànàbì pé Ọlọ́run ní sọ fún ọ pé kó o pe àwọn kèfèrí, Ọlọ́run ní kí n sọ báyìí, tàbí pé ìwọ ànábì tánà sí èmi Ọlọ́run bá dé, idha jaa nasrullah, tánà sí èmi Ọlọ́run bá dé, tó bá rí táwọn èèyàn bá ti ń wọnú Ìsìlámù níjọ níjọ, in tí ọ máa ṣe ni pé ẹ ti mọ̀ pé nǹkan yẹn ṣẹ̀ ń sọ̀kalẹ̀ fún ni. Ẹjá lọ́nà Bible, narrated story ni. Ẹnìkan ló narrate ẹ̀ nígbà tí wọ́n gbà pé òjìṣẹ́ tí Ọlọ́run rán sáwọn kò sí láyé mọ́ lọ́dọ̀ tí wọn, ṣùgbọ́n nínú Islam tá a gbà pé wọ́n gbé lọ sánmà, kò sí láyé náà, kò sí lórílẹ̀ ayé, ṣùgbọ́n wọ́n gbé lọ sánmà. Àwọn àmọ́ kà pé ní ìgbà náà ó sì wí fún Jésù sì ń lọ, ó sì pàdé rẹ̀. Tí ajẹ́pẹ́ nìkan ló jókòó lọ́sẹ̀ kọkí ní yẹn láfítà ìgbà tó jíṣẹ́ yẹn ò sí ń bẹ̀. Àrùn pé get message yẹn.
Nígbà náà ó sì ń lọ, ó sì pàdé rẹ̀, ó sì rí àwọn ọmọ mẹ́ta. Jésù sọ wípé ẹ wá ń bì, ẹ̀yin arákùnrin. Wọ́n ń sọ pé Jésù sì sọ pé ajẹ́pẹ́ nìkan ní ń kọ ìtàn yẹn láftà ìgbà tí òjíṣẹ́ yẹn ò sí ní ibẹ̀ mọ́. Sọ̀rọ̀ Ọlọ́run wa nù, ẹni yẹn lè ṣe mistake, ó lè jẹ́ pásìkò tí ìyàwó rẹ̀ fún nẹ́bàjẹ́ tó sì ní sẹ́mo ní pọ́n bóun rólẹ̀, nẹ́tíwọ̀kì dàrú, kó máa kọ nǹkan tó wù, tàbí kó fi ìjọmọ nìyàn kó fi kún. Mi rò pé get point mi. So Al-Qur'an Karim tá a bá wò, Ọlọ́run ní faman yakfur bí tọ́gùt, ẹnikẹ́ni tó bá ilé gbẹ́rù gbọ́n rí sí tọ́gùt. Nínú tí Kùránì fi lágbára tẹ́ẹ̀fì mọ́ ni pé èdè tí wọ́n fi sọ kalẹ̀ ní gbogbo ayé fi ń ké, kìí sí èdè tí wọ́n fi sọ Báíbù kalẹ̀. Kò sí láyé tẹ́ ẹ bá ní kí èdè kankan ẹ máa tú sínú èdè kan, àdínkù ọmọ bá. Ara tí Kùránì ò fi tí ó ní pé èdè Lárúbáwá yẹn náà ni. Sẹ́tí èdè Lárúbáwá yẹn náà ni. So idan so ajẹ́ pé èdè Lárúbáwá ni faman yakfur, èyàn ọ̀nà wò túmọ̀ rẹ̀, kí ni túmọ̀ rẹ̀? Ẹnikẹ́ni tó bá gbẹ́rù gbọ́n rí sí tọ̀gùt, àwọn àfẹ́ẹ̀sì ni ọwà bá wa tú, torí pé báwọn ọmọ Lárúbáwá ṣe jẹ́ sọ èdè sọ èdè tó, wàláì wọ́n lé Kùránì wọn ò lè bá. Wàláì razim, gbogbo ẹni tó bá lọ kó èdè Lárúbáwá tí ó bá lọ kọ́, yóò fi gbogbo rúlà regulation tó kọ́lẹ̀ tó bá dénú Kùránì pé eléyìí yàtọ̀ sí tí mo kọ́, yóò sọ mí ti ara ẹ̀ta pátápátá. Ànábì àmọ́ bá wọn sàbí sọ̀rọ̀ in ló fi jẹ́ wípé níjọ́ka àwọn kan kóra wọn wá. Àwọn tá wà ní Islam ẹjẹ́ àmọ́ pàtàkì ń dáǹsẹ́. Àwọn kan kóra wọn wá bá nàbí ló jẹ́ pé wọ mùsùlùmí, gbogbo striker ní ẹjẹ́ á ní, gbogbo striker pátá kọjá kókò ní sángù tá ní gúdù sí. So ní mẹ́sìn ọya wọ́n tó bá rí di mẹ́sìn, gbogbo ò lè kọ níbì kan náà, ọya ẹbọ́ta dr. Kìníkà gbapò ìntàbáfẹ́ ṣe ẹjẹ́ àṣẹ yẹn kí perfection wà ń bẹ̀ tí wọn ò fi nílọ fọ́ra àwọn ẹni ẹ́dẹ́ wọn náà bí sórí àṣetán láti gbà Islam, ṣùgbọ́n àlè máa bá wọn rí fúra fùjókò àwọn tí wọ́n gbọ́n kankan tí wọ́n kàn máa rò pé kí lórúkọ rẹ̀. Sórí bó ṣe ń wò wáyé, nǹkan méjì ń bẹ lára wa tá a ní: agbọ́ èdè pọ̀, àmọ́ èdè sọ̀rọ̀sọ̀rọ̀ ní a tún wá mọ̀ pọ́ẹ̀mù Lárúbáwá kọ. In tó sì le jù ní òkè òní pọ́ẹ̀mù Lárúbáwá, kìí sórin tí a lùlù sí o. Ìlànà àbá fi máa sọ pé iṣẹ́ ńlá orin kéw, pọ́ẹ̀mù Lárúbáwá ni ẹ́mìlì pẹ̀lú orin kéw, òun ló le jù ní kéw, tó ní òṣùwọ̀n tó máa gbélé kó tó lè kọ́, kìí kàṣẹ pọ́ mọ̀ sórí Lárúbáwá lásán. Ànábì ní sí ń tẹ́ ẹfẹ́ fi máa sì yánranú lágbájá. Ànábì kẹpẹ nìkan náà sàbí tá ń sọ̀rọ̀ sọ̀rọ̀ tààrin tí ọyẹjọ bọ́ta ẹjọ́ sí competition. Nígbà wọn jọ bẹ̀rẹ̀ language fúnra wọn ní ń pẹ́ra pé ẹ má jà tara wa, ọkùnrin tánà tí ọkùnrin fà kalẹ̀ ó gùdù ju ìyẹn wa lọ. So wọ́n ní ọ̀dà náà ó kó orin. Ànábì ní àsáǹdà ohun tó wá sí ìjókòó. Ànábì ní ẹlọ́wà ń pàṣán kúrò sábìtì wá òun tí ẹ̀ nígbà tó ti gbà sílámù sọ fún Ànábì pé ìyìn ní nǹkan kan tí mo fẹ́ bú ọjà o, tí ẹ bá bí kèfèrí kan dáa kó bú ọ, yìí fi orin bá yé ẹ̀jẹ̀ ní tí mo fẹ́ fi. Ànábì ní mo fọ́ níyọ̀ǹda, wọ́n bá ń fèsì, òní máa ń bá nàbí fèsì. Ọlálì ìkẹ́nù àwọn sàbí kó tó gbà sílámù, wọ́n ń pè lábú Sùfìyàn. Ńgbọ̀ ọ̀sẹ̀nu yẹn sì yẹn sánàbí, ó padà gbà sílámù, ṣùgbọ́n jọ́nà lọ ẹnu yẹn sì yẹn sí ló ṣe kó tó gbà sílámù tí Àbú tí àsánù gbà mọ́. Ha, Olúwa o! Nígbà tó ń gẹ́ sọ̀rọ̀ sí délẹ́fù kan, òun gẹ́ tó wá sẹ́wọ́n ní wàláhì, ah, mọ̀ ń sọ̀rọ̀ tí àkẹ́tẹ́ ìbá tó ń yẹ́rẹ̀ ké wàláhì mọ̀ sọ, èmi gámà kí mo sọ̀rọ̀. Inú ọ̀rọ̀ tó sọ sí jù tó rọrin yẹn tó bí 18 tọkọ ìkan tó sọ sí jù tó ẹpẹ́ tí má ti ń kà, èmi gámà tó ń dárẹ́rìn pé ah, ó ní ẹsí máa sọ̀rọ̀ báyìí. Ó ní àjáwótá Muhammada falastalahu bí kúfúhin.
هجوت محمدا لست له بكفه.
Fasharrukuma li khairikuma sawa'un.
فشركما لخيركما سواء، فشركما لخيركما سواء.
Ó ní wà Abu Sufyan, tí ẹ bá ti wà lọ́yẹ gbogbo ẹni kọ́ yọwọ́ aró kọ yàtọ̀ lé rẹ̀, ìwọ lọ wá ń bú ànàbí tiwa só orí jẹ́ ń sọ fún ọ, owó àtànàbí ẹ̀jọ́ sínú ẹgbẹ́ o. Ní tí mo lè fi ọwé ni pé gbogbo déédéé irú oore téèyàn lè rí lára ànàbí, òun déédéé irú aburú téèyàn lè rí lára tiẹ̀.
Allahu Akbar.
Ẹ dákun, ṣé orí ànàbí ṣe ó ṣe é sòdiwọ̀n? Ọ̀rọ̀ ẹ̀dùn Abu Sufyan pé.
Tí ẹ bá ní ànàbí ní pé káwọn ká orí mọ̀pọ̀ lára ẹ, déédéé irú orí tí wọ́n ń bẹ lára rẹ̀ nílé irú aburú tí ń bẹ ní ìgbésí ayé tiẹ̀. Wàláhì ọ̀rọ̀ ni o. Kódà ń gbòdé parí ọ̀rọ̀, ó ní wà bá rí láàyù ká dèrè, ó ní lìsáni sọ́ọ̀rì mú ńlá àyèbà fi hi. Ahọ́n mi mú tòótọ́, ahọ́n mi mú, ṣùgbọ́n kí ìsepó mú ní mò dì tó bá kọjá ìsánà bí ahọ́n mi ò ní mú. Ṣùgbọ́n wà bá rí sórí orin tí mo tó kọ yìí, ó dún orin mi, kò sí dúró tí ẹ lè tìbọ̀ tí ó rù tí a bí ọdá tó fèsì. Ó tún sọ fún ní àbó ti gbàgbé ní ńjọ́ta wà ń jáde tá ń jagun sí bínú kọ̀rọ̀ yàrá ìyàwó rẹ̀ lọ wà ń jọ́nà tí ìyàwó rẹ̀ ń fọ padà kí má jáde má jẹ́ wọn pọ̀. Ó ní sórí gbogbo ọkùnrin tí bá wà ń lé lásìkò tó yẹ káwọn ọkùnrin rẹ̀ ọ tí ó gbẹgbẹ́ rẹ̀ wà ń ta tó wọ́n wà nù lé, máa rántí pé ẹrú ìyàwó lọ jẹ́ ńjọ́ náà, torí pé yóò ní ọbọ̀ òun hàn wéédú. Sẹ́mà ọkùnrin tí ó bá wà ní lásìkò tí ó gbẹgbẹ́ rẹ̀ bá wà ń ta, àwọn ọmọ ọbẹ̀ níṣẹ́ àbọ̀yìn náà sáàmọ̀pọ̀ máa ń ké lọ. Ó ti dàmí rù bá ṣe bí oúnjẹ náà láfẹ́ dára ẹ̀yìn náà lẹ́kú wà ní àṣà sí ìjọ ọ̀sán ẹ̀yìn bàbá àwọn ewédú yìí. Ó ní sọ̀rọ̀ mọ̀ pé ewédú lọ hàn nù lé nígbà tí gbọ́ ọkùnrin wà lórí ogun, ó lọ sí ara ẹ̀wọ̀n lọ́wọ́ bá nàbí. So bá nàbí ṣe ni wọ́n wà sáà níwá náà. Nígbà tá sáà náà jùlẹ̀ báyìí, wọ́n ní ànàbí asìtán láti gbà Islam. Bí ẹ sì wá jẹ́ elédè tó, bí gbogbo wọn sì jẹ́ elédè tó, Lárúbáwá kan ó ń sọ̀rọ̀ fún Kùránì ń sọ̀kalẹ̀, ànàbí ń kà á. Sẹ́ni mo fẹ́ sọ̀rọ̀ kíní pé kìí kàn sí pé kákẹ́sàrí máa lọ ní túmọ̀ Al-Qur'an. Téèyàn ọba lọ sí ọ̀dọ̀ àwọn tí wọ́n mú mi rẹ̀ yóò, ó lè mọ́gbọ́n tí Kùránì sọ yé. Tọ́ka òkè kí ni after all, inú kó bọ́pọ̀lọpọ̀ àwọn àfà. Aláwọ̀ elédè gan wọ́n bá ò. Wọ́n wá ń fi ànábì sí ẹ̀yẹ pé ẹ máa gbọ́ ìrántí àyà mọ́. Ọlọ́run lo bìkan náà Al-Qur'an wá ní wà kíní kan tẹ́sídàrí yìí. Tẹ́sídàrí lọ́lọ́run lo, ìtumọ̀ rẹ̀ ní pé bí kéèyàn fìyàn sí yẹ̀yẹ́, kéèyàn ó yẹpẹrẹ èèyàn, kéèyàn ó fojú tẹ́ḿbẹ́lú rẹ̀. Bẹ́ẹ̀ náà bí ṣe wá ń ká àyà, àwọn lábáwọn sọ fún wa pé àwọn tí wọ́n wà ń bẹ̀ wọ́n á ń fọwọ́ gúnra wọn tí àwọn jẹ́ kèfèrí pé language yẹn ò correct. Wọ́n yẹn sọ Lárúbáwá bá sẹ́ẹ̀gbà àyà tí wọ́n ní ànàbí ká fáwọn ìjọ rẹ̀ ni. Wọ́n wá ń fira wọn sí ẹ̀ lórí ìjókòó. Ọlọ́run ò tí ìdè wọn kú òun bẹ́ẹ̀ tí ẹ ti ń ríra wọn ní local champion pass àwọn làwọn ọmọ èdè. Tí àwọn ìpínlẹ̀ bá fẹ́ gbọ́ original èdè lọ bá àwọn bàbá àgbà tí wọ́n bá wà lóko. Arúgbó Lárúbáwá kan wá ń bọ̀ látòkó ń tiẹ̀. Òun wá rí ẹ lórí ìjókòó, wọn ò wá káràmásìkì rẹ̀, wọn ò pọ́nlé. Ọ wá ń sọ wọn pé, ṣé ẹ mọ yẹpẹrẹ mi ni àtẹ́sídàrí ni, ṣé ẹ mọ, ọ wá lórú gbólóhùn tí Kùránì lò, òun ìdí ẹ̀sẹ̀ mùsùlùmí, wọ́n wá wọra lójú pé, à, ṣé pé ọpọlọ tí a ní ògbé láńgbèjì yìí. So ló jẹ́ pé èdè tó dájú ní èdè Lárúbáwá Ọlọ́run fi sọ Kùránì kalẹ̀. Tọ̀gúùtù àwọn èèyàn ọmọ túmọ̀ rẹ̀. Tọ̀gúùtù, Ọlọ́run kàn ní ẹn tó bá kọ̀yìn sí tọ̀gúùtù, tó lóun ò sí tọ̀gúùtù mọ́, wa yu'min billah, tó wá gba èmi Ọlọ́run gbọ́, tó dì mọ́ mi, tó gbà mí gbọ́, faqad istamsaka bil urwatil wuthqa. Ọlọ́run nírú ẹni bẹ́ẹ̀ ó ti lọ dì mọ́ okùn tó yí, la infisama laha, okùn yẹn ò lè já láíláí. A jẹ́ pé téèyàn bá ti lè gbé tọ̀gútù jù sílẹ̀, ó ti dì mọ́kún Islam tí ò lè sórí ibú mọ́ láyé àtọ̀run. Kí wọ́n ní túmọ̀ tọ̀gútù? Àwọn àfáwà bọ́ bẹ́ẹ̀. Umar ibn al-Khattab ó lọ́dọ̀ tó tọ̀gútù ìṣẹ́ máa fa ìtìláàfù nu, torí pé wọ́n ti ju language kalẹ̀, vocabulary dé, kálukú àmọ́ títí ẹ̀bọ̀. Umaru ní according to èdè tó ń gbọ́yé ń tóun, tí ẹ máa pè nǹkan ní tọ̀gútù, ṣàìtọ́nù nìjẹ́bẹ̀, èṣù. Àti pé ìtura ní pé ẹ ń bá ti kọ̀yìn sí èṣù tó wá di Ọlọ́run mú, àbọ̀ bí túnmọ̀ Umaru. Imam Malik bọ́bẹ̀, àwọn ní lọ́dọ̀ tàwọn, in tí a ń pè ní tọ̀gútù ní pé kullu ma ubida min dunillah, gbogbo ẹni tí ń téèyàn bá ti ń sìn lẹ́yìn Ọlọ́run, ó ní tọ̀gútù. Bàbá, ẹ bá gbága rẹ̀ kí mi ọmọ wa ajá náà sí ni. Lọ, eléyìí, a lè nà báyìí. Àárọ̀ bàbá, ìṣúná jókòó báyìí, ọgbọ́dọ̀ jókòó báyìí. Ẹ má wọ̀rí bá. Ẹ tá bá ti pa lè cross ilé báyìí. So, ó ní, ẹ̀hán, yóò mú bá. Kullu ma ubida min dunillah, gbogbo tí a bá ń jọ́sìn fún lẹ́yìn Ọlọ́run, ó ní tọ̀gútù lọ́dọ̀ ta ni o, lọ́dọ̀ Imam Malik. Imam Ibn Qayyim al-Jawziyya, àwọn bọ́ọ̀bẹ̀, Sẹ́rí tí Imam Ibn Taymiyyah yìí, òun lókó ti Umaru, lókó ti Imam Malik, àti tó kó gbogbo nǹkan yòókù sínú, èyí òun lèmi fẹ́ lò. Bàbá ní ìntàmà pìnìtọ̀ good, òun náà ni kúlù mọ́ yàtàjáwásù bìhílé abudu haddahu, gbogbo tí ẹrú bá fi ń kọjá ààyè rẹ̀ sọ́nà, ẹnu àlábí tọ́lọ ń dúró sí ní anything tó bá ti lè fi ń kọjá ẹnu àlá, min ma'budin aw matbu'in aw muta', bóyá ń tọ́ ń tẹ̀lé ni, ó lè jẹ́ ṣéwù kan ló gbé wájú, Ọlọ́run ní kó jókòó, ṣéwù ní òdìdí oní ti ṣéwù lọ́sẹ̀ tọ̀gútù nù. Kó tó lè di mùsùlùmí gidi, faman yakfur bil tọ̀gút wa yu'min billah, ẹn tó ń tẹ̀lé kan ní o, ẹnìkan tó nífẹ̀ẹ́ ní o, gbogbo ń tó bá ti lè fi kọjá àlàsọ lọ́n tó jẹ́ pé ibi tó lọ ní o dúró sí òdù bẹ́ẹ̀, nǹkan yẹn ti di tọ̀gútù mọ́ lọ́wọ́. Nǹkan yẹn ti di tọ̀gútù mọ́ lọ́wọ́. Ló fi jẹ́ pé Imam Ibn Qayyim sọ wípé an-nafyul mahad laysa tawhidan. Kákẹ́ sọ pé kò sí nǹkan kan, ìyún ò ká sọ pé kò gbogbo nǹkan exist, kò sóògùn, kò sí Ṣàngó, kò sọ́ya, kò sí Èṣù, kò sí kinní kan, wọ́n ní yùn nǹkan ní tí ń pè ní mọ́lọ́n lọ́kan. Gbogbo ohun tá à ń sọ ní ń bẹ, Ọya ń bẹ, Ṣàngó ń bẹ, Ògún ń bẹ, Àjànú ń bẹ, Èṣù ń bẹ, ṣùgbọ́n kọ́ wá ní kọ̀sọ́bà kan àfọlọ́ rárá, ọmọ túnmọ̀ la ilaha illallah bá. Ahlan wa sahlan. Ẹ̀rọ ẹ̀yà kúnlẹ̀. Akí àwọn bàbá wa.
Ahlan wa sahlan wa marhaban.
Ayakunla sà.
Ahlan wa marhaban.
Ẹ̀rọ sà. Akí àwọn bàbá wa Alhaji wa Dáúdù àmàwà alága, kọ́lọ̀ kó jẹ́ kí á rí wọn pẹ́, kọ́lọ̀ kó lájẹ́ kan só rẹ̀. La hawla wala quwwata illa billahi al-azim. So gbogbo tí ẹ bá fi ń kọjá àyè sọ́lọ̀, òun ni tọ̀gút. So Imam Ibn Taymiyyah wá ní ká tó wá máa ṣe ìsìbáàtù Ọlọ́run nìkan, ká má ṣe náfúyù, eléyìn ò lóòtún sí nínú ká máa sọ pé Ọlọ́run nìkan ní bẹ, Ọlọ́run nìkan kọ́ ló wà, àwọn nǹkan míì ń bẹ lẹ́yìn Ọlọ́run. Ṣùgbọ́n tá mọ̀ tó sí ni pé la ilaha illallah, la ma'buda bihaqqin, kò sí ọba òótọ́, òótọ́ ló jáwọn ẹni yẹn, torí wọ́n èé sọ bó òótọ́, Ṣàngó èé sọ bó òótọ́, ọyẹ gbogbo òtán wọn lámọ̀ nílẹ̀ Yorùbá. Bí ẹ bá sí Yorùbá dáadáa, èmi á máa rà tàwọn ológun tí ń kà dáadáa, mo fẹ́ fi lò fún dáwà ni. Ẹnìkan ò lè sọ fún mi pé ọmọ Oòduà ní mí láyé kí n gbà. Àwọn tọ́jú ọmọ Oòduà mara wọn bí àwọn ọba Ọ̀yọ́, so àwọn tí àwọn Ọ̀kànbí, so àwọn, because kó Oòduà ò tó délẹ̀ Yorùbá, àwọn Yorùbá ti ń exist. Òun náà dé, ó dín báwọn èèyàn kan ní Oòduà ò sì ní òòṣà kankan tọ́bọ. Òòṣà wo lóòdùà bọ? Ẹbẹ̀ lọ àwọn oníṣẹ̀ṣe, òòṣà wo lọ́bọ? Sáwọn èèyàn sì tún bọ Oòduà gangan, wọn ò bọ Oòduà. Gbogbo òòṣà tí Yorùbá ń bọ lẹ́yìn Oòduà ló wá. Ṣàngó ọmọlẹ́yìn ọmọ ọmọ àrọmọdọ́mọ Oòduà ni. Yorùbá tí ó sì mọ́ sọ fún wa pé ẹ̀yìn kankan làwọn àbáyé ń ṣe é bọ̀ kó tó di pé ẹ̀sìn àjòjì dé. Islam èsẹ̀sìn àjòjì, ó ń lẹ̀sìn ìpìlẹ̀. Èmi ò ní bọ́ ọlọ́yà Kùránì ní bọ́ọ̀lù kankan, ọ̀rọ̀ Yorùbá náà láàmà fi lóra wa. Yorùbá ní òòṣà bó lè gbèmí ṣe mí bó ṣe bá mi. Ó fẹ́ pé òòṣà ló dé lọ́sàn gan. Nígbà tí wọ́n wá ṣe díẹ̀ tí ó gbè wọ́n, bóò ló ṣe bá tẹ́lẹ̀ kọ́ mọ́ sọ́ọ̀sà ni.
Allahu Akbar.
Àdísì Yorùbá ní òòṣà bó bá lè gbèmí ṣe mí bó ṣe bá mi, bóò ló ṣe bá. Tí ẹ má tó lè pa òwe rẹ lẹ́nìkan tó lè prúfẹ̀ fún mi pé òòṣà ló pilẹ̀. Wàláhì òòṣà kọ́ ló pilẹ̀ Yorùbá yìí. Mo tún fọlọ́n ṣẹlẹ̀, ó dá lójú ni ó, ó dá lójú ni ó. Bàbá Yẹmí Ẹlẹ́bùrúbọn nínú fídíò tí wọ́n ṣe ń bẹ lórí YouTube, tí wọ́n jẹ́ àràbà fún gbogbo àwọn oníṣẹ̀ṣe ní Ọ̀ṣun State, wọ́n ní nígbà àwàṣẹ̀ Elédùmarè kò ní ojúbọ lórílẹ̀ ayé. Àdísì àbọ̀ Yẹmí Ẹlẹ́bùrúbọn, wọ́n ní nígbà àwàṣẹ̀. Kí ni túmọ̀ gbà àwàṣẹ̀? Láyé láíláí. Wọ́n ní Olódùmarè tá a mọ̀ sí Allah kò ní ojúbọ, wọn ọ̀bọ lórílẹ̀ ayé. Ṣùgbọ́n nígbà tó yá tí ó di wípé àwọn ẹni tí orí sàdá, yóò bá gbà yìí pé orí òun lọ́lọ́ special made, àwọn tọ́lọ ń sàdá ni wọ́n sọ wọ́n di òrìṣà. Ẹni tí orí sàdá, ìpàrójẹ́ lọ́sẹ̀lẹ̀ tó ti bá ẹni tí orí sàdá. Bàbá Yẹmí Ẹlẹ́bùrúbọn ní ìgbà tí àwọn tí orí sàdá tí wọ́n wá ń kó láyé, làwọn èèyàn wá sọ wọ́n di ojúbọ tí wọ́n ń bọ. Tí ẹ̀kọ́ wọ́n ti sòtọ́rọ̀ Ó wà lórí YouTube, ń bẹ lórí fóònù mi gan, ní ilé mọ́ gbọ́ torí mo máa ń fẹ́ lò dáadáa.
Wà lórí YouTube.
Nínú àwọn àbá wa ńlẹ̀ Yorùbá tá a ní ní orí táwà mọ̀ lórí kọ́lọ̀ bá ní sí fún wa.
Àmín.
Yorùbá náà ti tó sọ, wọ́n ní ayé la bá fá, ayé la bá mọ̀lé. Tí àkì méjì wọn kó papọ̀ bá Ìsìláàmù ní mọ̀lé. Wọ́n láyé láwọn bá, wọ́n ló sì á ní lódé lọ́sàn gan. Wọ́n ní ọ̀sán gangan nígbàgbọ́ wọlé dé. Bó jẹ́ pàwọ́ tẹ̀ sọ pé ọ̀sán gangan là ìgbàgbọ́ wọlé dé, torí pé Ìsìláàmù gangan nígbàgbọ́. Ṣùgbọ́n sáà kọ́ gbà yìí pé àti fá àti Islam ayé láwọn bá. Ẹnì kó sì á sọ fún mi pé ẹ̀sìn ọ̀sán gan ni. So Ọlọ́run ní faman yakfur bit-tagut. Imam Ibn Taymiyyah ní pé gbogbo táwọn èèyàn bá fi ń kọjá làṣọlọ́ ó ní tagut. Sí àpó ti di méjì inú tí náà fún yóò kò sínú. Àkọ́kọ́ aliha, ẹlẹ́ẹ̀kejì tagut, ẹlẹ́ẹ̀kẹta nínú tí náà fún yóò kò sínú òun náà ni ànídù. Kí ni a ń pè ní nídù? Ṣẹ̀bí kíyàn máa fẹ́ fi Ọlọ́run jọ nǹkan. Ìtumọ̀ la ilaha illallah nù. Ọgbọ́dọ̀ sí náà fún pé Ọlọ́run ọ̀la láfijọ́. Yóò àwọn àbáwá wọn ò ní nídù orogún, àmọ̀túnmọ̀ orogún tí a bá fẹ́yàwó lóbìn wọ́n lórogún rẹ̀, that is ẹn tí a jọ ń ṣíà nǹkan nǹkan náà. Ọlọ́run ò ní sharing ratio kankan pé òun àti lágbájá àbí ń pẹ nìkan dá sọ́rọ̀. Ara o, kò pè yẹn dá sọ́rọ̀ o, aládàáníkàn sí ni. Ọkọjá akọ́ àwọn ọ̀sọ̀kẹ́ mọ̀ pé kọ́dà kọ̀pàá náà bí Ọlọ́run dá sọ́rọ̀ pé kí ni ṣe báyìí.
Jẹ́ ká déyàn láwòrán ara wa.
Nídùn yẹn, Ọlọ́run ní fala taj'alu lillahi andada wa antum ta'lamun. Ẹ má mú orogún pẹ̀lú mi Ọlọ́run kẹ́ máa ní aláfijọ́ lọ́ni. Ẹlòmí olóhùn ọ̀sẹ̀ bọ́n tó tọ́ bọ̀ tí yóò ní sẹ́rí àwọn kan bẹ amúgbálẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run. Kódà àwọn àfáà ní ọmọ kó bá yín, àwọn kan bẹ tí wọ́n máa ń kájú àlọ́ òkè. Àwọn àtọ́lọ́ ẹlòmí lè sọ ní ìsìn ó lè parọ́ pé òun àtọ́lọ́ àwọn jọ ṣe mítìn. Ẹlòmí lọ́wọ́n bá wọn mọ̀lẹ́ká sí mítìn nínú àwọn àfáà ṣe ó báwọn bá wọn mọ̀lẹ́ká sí mítìn, mo ló ti bọ́ mọ̀lẹ́ká sí mítìn. Abdullahi ibn Abbas tó jẹ́ sàbí ànàbí, tó jẹ́ sàbí ànàbí, Jùbìrìlù wá bá ànàbí, òun àtànàbí wá jọ ń sọ̀rọ̀ báyìí, kò gbáwò rán mọ̀lẹ́ká wọ̀ wá o. Abdullahi ibn Abbas ń bọ̀ wá kó tán, ànàbí wá ń béèrè pé sọ́rẹ́ tó wá bá mi lẹ́ẹ̀kan, ó ní mo rí. Ànàbí ní kó tó jáde láyé ojú rẹ̀ ọ̀fọ̀. Àkọ̀yẹ kó rẹ́ tó rí un.
Allahu Akbar.
Ojú Abdullahi ibn Abbas fọ́ kó tó jáde láyé. Kì í tún sáwòrán mẹ̀lẹ́ká ló gbé wọ́n wá wọn àwòrán èèyàn. Àrẹ́bí wọn sọ ká àkọ̀yẹ kó rí tó rí un. Tí ní ẹnì kọ́ wá sí wọ́n àkóhùn àtàwọn mẹ̀lẹ́ká lọ́jọ́ ń ṣe mítì, sójú yín fọ́kẹ́ tó dáyé. Ọ̀rẹ́sẹ̀ ń ti ádírá bọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Níbo? Ọ̀dọ̀ gọ́ọ̀nà gan èèyàn lè sáré wọ bẹ̀bá lọ́dọ̀ Ṣèyí Mákindé. So, ọwáyẹ̀ sáwọn bàbá báyìí, wọ́n ti géètì mọ́ dandanù. Ìmúrogún pọ̀ mọ́ Ọlọ́run ní dù, ọ̀nà méjì ló lè wá jẹ́. Èèyàn lè múrogún pọ̀ mọ́ Ọlọ́run níbi gbogbo tó jẹ́ pé ìran ìjọsìn ó ní. Téèyàn bá múrogún pọ̀ mọ́ irú eléyìn, àṣírkùlẹ̀ akbaru nu, ẹbọ ńlá nu. Èèyàn lè múrogún pọ̀ mọ́ Ọlọ́run níbi ọ̀rọ̀ ẹnu, kó sọ Ọlọ́run papọ̀ méèyàn, bí kéèyàn sọ pé, ah, tí ì bá sọ láyé àtọ́lọ́run. Masha Allah wa ṣíta. Gbólóhùn yẹn ẹbọ ni, ẹbọ kékeré ni. Sẹ́yìn kí mo lọ gẹ́ àwọn nǹkan bẹ tó sápamọ́. Pé, ah, wàláì, ọpẹ́lọpẹ́ Panadol tí mo lò. Torí pé kò sí nǹkan kan tó lè ṣe ìwòsàn àfọlọ́. So, but ìyẹn kò tí ìgbéyẹn jáde kúrò nínú ẹ̀sìn, àmọ́ ẹbọ kékeré ni. Àmọ́ bó ṣe jẹ́bọ kékeré, 1 plus 1 plus 1 plus 1 tó wá padà yá yóò di 100, tẹ́ bá ń plus ẹ lọ. Àwọn afáàní tẹ́bọ kékeré bá ń so pọ̀ mọ́ra báyìí tí ó fi dódidi. Nígbà tí àwọn èèyàn kan wá bá nàbí yìí pé, Masha Allah wa shit, wà nàbí tí ẹ bá sọ láàrẹ, àtọ́lọ́. Ànàbí ní, ẹ́, ataj'aluni lillahi niddan, ẹ máa fi mí wé orogún, ẹ máa fi mí sorogún pọ̀ mọ́ Ọlọ́run. Láyéláyé yẹn má dẹ̀rú ẹ̀wò mọ́. Qulta ma sha Allah wahda. Ọlọ́run nìkan ni ẹ máa sọ pé tí ẹ bá sọ lọ́lọ́. Tẹ́ ẹ bá ti ẹ̀ wá fẹ́ fi mímú oore hàn sẹ́ni tó jẹ́ sábàbí, ẹ wà lò nínú èdè Lárúbáwá, á lò thumma. Thumma. Pé lawla Allah, thumma anta. Tí ẹ bá sọ lọ́lọ́, tó wá lóyìn sábàbí lédè Yorùbá. Ilẹ̀ tó lè bọ́ ń bẹ̀, ṣùgbọ́n tẹ́ bá ní kódà kó jẹ́ pé bàbá ló fún ọ lówó, bàbá rẹ̀ tó bí ọnú, ọkọ ló fún ọ lówó, Ẹ̀yìn gbogbo ẹni tó níwọ̀ lórí èèyàn ló sóore kan fún yàn. Má wò pé Ọlọ́run ní kọ́ kọ́kọ́ dúpẹ́ fún kó tó dúpẹ́ fẹ́ ni o, torí pé tí ì bá ṣe pé Ọlọ́run fi ìfẹ́ rẹ̀ sí lọ́kàn, Ọlọ́run ló ṣe sábàbí tó fi jẹ́ nǹkan yẹn. Mélòó mélòó ẹni tọ́kọ rẹ̀ ní lọ́wọ́ tí sì ń fi àjẹ́, mélòó mélòó ẹni tó ní bàbá tó lówó lọ́ tí sì ń jẹ́yà. So tí àbá rẹ̀ bá ṣoore fún ọ, kọ́kọ́ gbà pé Ọlọ́run mọ̀ ṣe wọn tó jẹ́ kí bàbá yóò nífẹ̀ẹ́ mi, wàá ṣe àfi tí oore. Ànábì níta nínú yín tínú rẹ̀ lè dùn kó sì lọ kówó rẹ̀ rú, ọlọ kówó rẹ̀ rú, òun lọ kówó rà wá, ọlọ rà lóko ẹrú, ó sì mú wálé láti máa wúlò fún ẹrú wọn lọ ń sin ẹlòmíì. Ànábì ní sínú yín lè dùn sí Ọlọ́run lọ́ba tó dá yín tí ń fún yín níjẹ̀mú tí ń ṣe gbogbo ẹ̀ fún yín, ẹ wá ń fi oríyìn ẹ̀ ń wárí fẹ́lòmíì tó yàtọ̀ sọ́lọ́ sẹ́yìn náà lè gbarú ẹ̀. Ọmọ rẹ̀ tó ń náwó lé lórí ní wá ń róore ń gbé lọ bòmí. Ìmáàmù Ibn Qayyim al-Jawziyya nínú nùníyà wọn, wọ́n ní wà ṣíríkà fa zarihun wà shirikun zahirun.
والشرك ظاهر ذا القسم ليس بقابل الكفران، ذا القسم ليس بقابل الكفران.
Dhalikismi ni ó jẹ́.
ذا القسم ليس بقابل الكفران، ذا
Àfáà ní wà ṣíríkà fàzárihun sórí gbogbo tí bá ti ń pè ní ìrìn ẹbọ tá a fẹ́ máa ṣàlàyé lọ fọ́ ẹ̀. Ṣe àkí mọ́ sọ mọ́ nínú tí àwa tá a jẹ́ náà kọ̀ mí ò tá a fi dáa nínú ọ̀nà ṣe pé ẹ máa ń similarity and kí la máa ń sínú economics náà and differences àbí ẹ̀hẹ́ ibi tí nǹkan bá ti jọra wọn compare àti kí ni o ẹ̀hẹ́, so a máa gbé yẹ̀wò síra wọn. So inú kẹ́ kìí ṣe pé kàn wá sọ̀rọ̀ wá sí kọkàn sáré lọ, so kọmọ́ ní àsìkò ní o ọ̀rọ̀ wà ṣùgbọ́n kò sáàyè. So nígbà tá a bá fún ọ ní bí ọ̀sẹ̀ 6, so ibi tí bá ń kù sí àfẹ́ta bá parí lónìí àkànjú, ibi tá a bá parí sí àtúngbé. So yóò lè jẹ́ pé àgbọ̀yé yẹn ó lè sink. Ẹlòmí kò sí àbọ̀ ẹ̀kọ́, kò síbi tí ẹ̀dá yẹn láàmùdé, kò sí àbọ̀ ẹ̀kọ́ ọ̀pá yẹn ju tá ń dálẹ̀ lọ. So àfáà ní sórí tí ẹ ń pè lẹ́bọ sá fún.
وشرك ظاهر.
Ó ní wà ṣíríkù zọ́hìr, ẹbọ hàn gbogbo kálukú náà lọ́mọ̀, ṣùgbọ́n kan bẹ́ẹ̀bẹ̀ tó jẹ́ wípé wàláhì téèyàn bá kú lórí rẹ̀ laysa bi qabilil ghufran, kò lè rànú Ọlọ́run, Ọlọ́run ò ní forí jíyàn. Kódà ànábì sọ́nà inú àdísì Anas ibn Malik radiyallahu anhu wípé ẹni tó kéré jù níyà nù ná, tíyà rẹ̀ kéré jù nínú ọmọ náà, yóò àmọ́ sọ fọ́lọ́n tí bá ń bẹ lọ́n, Ọlọ́run àmọ́ sọ yí pé ká sọ pé mo bá fún ọ láyé àti tí bá ń bẹ́ẹ̀ lónìí, ìjọ o lè fi dí ìyà èmi Ọlọ́run? Yóò ní bẹ́ẹ̀ ni, èyí nídìí oore kankan ju pé kí n má jìyà lọ. Ńgbò tí wà nú nẹ́tẹ́, Ọlọ́run wà ní à ń tí mo wá wá lọ́dọ̀ rẹ̀ ńgbà tó wà láyé, ó kéré sí ogun tó wá ń tọrọ yìí. Kí náà ní kọ́ọ̀kan pàdé mi Ọlọ́run lẹ́yìn tí mo yẹrù rẹ̀ wò tí ń bẹ́ bọ́ ń bẹ̀. Wàláhì táwọn àfáà bá tìrìtì ẹbọ fún adélẹ́gù kan, èèyàn fẹ́ lè lọ máa rẹ́rìn dá ẹsẹ̀ mi. Torí pé òun gẹ́gẹ́ ní tíkẹ́tì téèyàn ó fi wàláhì kọ̀sẹ́ ń tọ́gọ̀tọ̀ ẹni tí ń lọ sí nǹkan mílẹ̀ yẹn Ọlọ́run. Òbí kan bá dàn bí wọ́n ń bọ Ògún ládùúgbò, so àwọn olè wá jí Ògún wọn lọ, irin tí wọ́n gbé kalẹ̀ ríìmù ni wọ́n wá ń ṣe mítìn pé káwọn dáwó,
Wọ́n rí pé yọ́ tà.
káwọn dáwó, wọ́n tó wá dá wọn lọ ra ríìmù mí géètì ẹgbọ́sọ́lọ́ ọ̀nà. Wàláhì ẹ jẹ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pọ́lọ́n sí mùsùlùmí. Kò sí bí yẹn sì lè mọ̀wé tó láyé, kódà kó tó di ẹ̀mẹ́rítọ̀ jù bẹ́ẹ̀ lọ, wọ́n ní kinní kan, pọfẹsọ kinní kan, wàláhì tí ìbá sí mùsùlùmí máa ń rí nísàlẹ̀ mímí pé ẹni ìburú ní ìnílé sọ́jáde o, but ń rí pé because ń tọ́ ẹ kó yí ọ jù láyé ni ò yí ọ. 1 plus 1 tí bá tó ń dàrú mọ́yàn lọ́wọ́ tí ọ̀mọ́ tí wọ́n sọ pé mẹ́ta lọ́kan lọ́lọ́. Ìkẹ́nú àwọn sálàfù wa in tó fi ronú tó fi kúrò ní di òsà tí ń bọ, ọ wọlé òsà rẹ̀ báyìí, ló bá bá òsà tó gbé kalẹ̀, ló bá rí ìtọ̀ ìgbẹ́ wọ́n ti ó ti wà lórí òsà. Kí aláàdé Ọlọ́run ni wọ́n ti tọ̀lé lórí. Ọwá wókè báyìí, ló bá rí kọ̀lọ̀kọ̀lọ̀, kọ̀lọ̀kọ̀lọ̀ tó wà lókè lọ yàgbẹ́lé lórí. Ah, ó ní àrọ́gbọ́n
أرب يقول ثعلبان برأسي.
Ó ní sọ́lọ̀ wá ní sọ́lọ̀ ní tí wọ́n tí mo rò pé wọ́n lọ́ máa sọ mi. Àrọ́bùn ṣé Ọlọ́run rẹ ní kọ̀lọ̀kọ̀lọ̀ máa ń tọ̀lé lórí tí ò ní sọ̀rọ̀ yìí?
يقول ثعلبان برأسي.
Ó ní làkọ́dí zálà máa ń bá láti àlẹ́yìn. Tí wọ́n bá níta ló yẹpẹrẹ jù láyé, ó lẹ́ tí kọ̀lọ̀kọ̀lọ̀ ń tọ̀lé lórí tí ò lè protect rẹ̀. Wàláì kò sí ní ẹni máa sílẹ̀ yín ọgbọ́n láyé, ẹni yẹn yóò máa dààmú lórí nǹkan, nǹkan ò lè dààmú lórí ẹ. Ẹ̀yẹn ẹ máa bọ̀, ẹ máa gbọ́, ẹ̀yẹn jẹ́ àjọ dájọ́ fáwọn oníṣẹ̀ṣe pé a fẹ́ wá o, kálukú fẹ́ bọ́lọ̀ ara wọn jà, a fẹ́ wú gbogbo ògùn tí mẹ́ ń bàdàn, ẹ̀yin náà lọ wú Ọlọ́run wa. Sẹ́ẹ̀kì mùsùlùmí tó bá lóun fẹ́ ṣe rálì nítorí pé náà fẹ́ lọ wú Ọlọ́run, sẹ́ẹ̀ tí pé orí mùsùlùmí wò pé ẹkọ rí bẹ́ẹ̀ lọ́n lọ àlìkámọ́ lókè. So a lè ṣe rálì nítorí rẹ̀ kọ́ mọ́ lọ ọ̀dọ̀ Ọlọ́run náà. But wọ́n mẹ́jọ wa lọ sọ́dọ̀ commissioner of police pé ẹ sọ fún ọ kọ́mọ̀ wéṣù wa sí bọ́ọ̀lù ọ̀nì tó lọ́wọ́ bá wa jà náà. Àwọn ní
Wọ́n tún wá provide security bẹ́ẹ̀.
Wọ́n tún provide security pé ẹ̀ṣẹ̀ apọ̀lọ́ wa sẹ́yìn lẹ̀ ń sọ́lọ̀ ní àbọ̀lọ́ ní sọ yín.
Allah orí kan nìyẹn.
ولو كان ربا كان يمنع نفسه.
Tó bá jọ́lọ̀ ni ọ̀nà ẹ̀kọ́ protect ara ti Ọlọ́run tí wọ́n ní protect ara ti ẹ̀ náà. Ẹ bá fẹ́ bàjà, ẹ bá fẹ́ bàjà kọ́ máa lọ. Ẹni ọ lọ, Ọlọ́run tèmi sì ń sìn ní yọ́ pa mí. Kálukú náà sọ tiẹ̀. Ìyá olómi náà á sọ fún kókọ́ bẹ́lọ̀ pé màmá Ọlọ́run tẹ́ ń sìn ní kọ́ pa yín, yóò àmọ́ bí alẹ́ pé sókun ní àbọ̀sà àjàwọ̀ ọmọ kọ̀bá àjàséjì rẹ̀ Ọlọ́run Ọlọ́run jẹ́ lọ́dọ̀ yín. Ẹni tí sì ń ṣe ògùn Ọlọ́run tí ń sìn ní ọpa yọ́wọ́ àwọn àmọ́ bá sílẹ̀ pé ní tẹ́ bá fẹ́ mú bẹ̀ ni ògùn pọ̀, mikra ògùn ni, maruwa ògùn ni, trailer ògùn ni, ní tẹ́ bá rí bẹ́ẹ̀ ní choices ń bẹ̀, bó sì jẹ́ pé bọ́n náà ògùn ni, bọ́ jẹ́ ama ògùn ni, bọ́jọ́kadà ògùn ni. Ó fi hàn pé wọn ò nífẹ̀ẹ́ ń tí ń sìn, àwa la nífẹ̀ẹ́ ń tà ń sìn. Kódà ń bí a tún nífẹ̀ẹ́ ń tà ń sìn dé, tá a tó wá nífẹ̀ẹ́ òjìṣẹ́ tó rán sí adé, à ń sọ ọkọ rẹ̀. Àwọn kan láwọn tẹ̀lé Jésù, wọ́n sọ Jésù náà. Àbóòdè yóò ṣe ní nífẹ̀ẹ́ tó tẹ̀lé, àwọn sọ Muhammad. Orúkọ ànàbí tó kọ àlùbáríkà ní kílọ́dẹ̀ yóò fi ní sókọ òjíṣẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀ ni. Àwọn tó wá ń sọ ń tíya, torí pé kìí ṣe Jésù lọ́dọ̀ tí a Ìsá ni. Àtọ́ wá ń sọ ọkọ̀ pé alayhi salatu wassalam. So, àwọn ní walau kana rabban.
كان ربا كان يمنع نفسه.
Tó bá jẹ́ pọ́lọ̀ ni, òun ló yẹ kó protect ààrẹ. Imam Ibn Qayyim orin tí wọ́n ń kọ́ lọ, wọ́n ní gbogbo tí èèyàn bá gbé kalẹ̀ báyìí.
من حجر ومن إنسان.
Ẹ̀hẹ́n.
يدعو أو يرجو ثم يخاف.
Sórí tó wá ti lè gbé nǹkan kalẹ̀ tó wá ń bẹ̀ tó ń pè é, kó dàbọ̀ jáǹjànà. Ẹ wo orin tí ìkànnà àfáà tó ti kú kò ní ìdíkádá kọ, kíṣẹ́tì yẹn gbajúmọ̀ bí i 96 ló kú. Orin yẹn èyí ó rò wípé torí pé àwọn tó sọ àwọn èèyàn dẹ́lẹ́bọ jù lónìí, wàláhì àwọn àfáà ni. A máa sọ ọ̀nà tí wọ́n gbà sàwọn èèyàn dẹ́lẹ́bọ. Ẹ wo àwọn oníṣẹ̀ṣe tí wọ́n fọ́ sórí Facebook, ẹ wo tí wọ́n fi ń takọ̀ àwọn mùsùlùmí ní ìsìn. Nígbà tí kan bọ́ ta, ó ní nígbà tẹ́ ń sọ pé ẹ̀yin lẹ wà lójú ọ̀nà, ọ̀rọ̀ tí ọ̀pẹ́ ni ó ti ń dákọ̀ sí nǹkan láwọn ọmọ dákọ̀ àwọn afáta wọn jọ ń ṣẹ̀ṣẹ̀ sí. Ọwọ́ adákọ̀ pé ọ̀dà náà sínú Kùránì ń lọ́wà tẹ́ ní ẹwọ́jú màlúù 16 wá, àtàrí 16, ọwọ́ gbé àfáà yẹn wá. Àfáà yẹn sì sọ bẹ́ẹ̀ tó ní ẹ wá máa pọ̀fọ̀ sí. Ó ní sínú Kùránì lọ́wọ́ àbínú àdísì. Níjọ́ tí ẹ ti ń sọ́tà tí ń pariwo tí ẹ ní ẹ má jẹ́ atakóra wá, ẹ má jẹ́ atakóra wá, sí ẹ ti rí àti tánẹ́tì náà lẹ́gbàá wá lé sí lóòótọ́ sì ni. Sáwọn téèyàn lè kírun lẹ́yìn wọn làwọn tá ń sọ. Nígbà tá àfáà bá ń bọ́ ta tí ń sọ pánàbí ní gbérí ọdẹ. Ẹ pé kíní táwọn ológun máa ń wọ̀, pánàbí gan ni, ànábì ní ẹ̀sọ́ ogun, ẹ wáyé lọ, táwọn àfáà mọ̀ sọ táwọn yóò mọ̀ sí Allahu Akbar. Àti ara Allahu Akbar táwọn yẹn sì ń ṣe Allahu Akbar pé ń kírun sí aláàní. Torí táwọn fẹ́ kírun sókùnrin Allahu Akbar mẹ́rin náà ni. Wa man fatahu ta'limu.
ومن فاته التعليم.
Imam Shafi ní tẹ́ bá rẹ̀ ń tó yẹ kó sọ̀rọ̀ gidi tí ó sọ tí ó kẹ́kọ̀ọ́ láti gbọ̀ọ̀dọ̀ rẹ̀.
فكبر
Ó ní tẹ́ bá ti rí fákàbírí àlẹ́ ìyàríbà á ní wà fàátì yìí. Ẹsẹ̀ Allahu Akbar mẹ́rin sí òkú tí rìn lórílẹ̀ ní pé Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Àhán, ó ti kú. Níkẹ̀rin lórílẹ̀ ni. So, kéèyàn ọmọ pé Ẹbọ ní nǹkan yìí. Ó ní àwọn èèyàn máa pè gbogbo ń tẹ́ bá ti ń pè lẹ́yìn Ọlọ́run.
ثم
Kódà àfáà tí mo ń sọ tí mo lọ sí kíṣẹ́tì 1996, ẹ máa ròyìn pọ́rọ̀ gidi lọ́sọ ni. Ó ní ẹni tí ó bá pe fá kó máa pe fá, ẹni tí ó bá pe Ṣàngó kó máa pè wọ́n o, wọ́n dáhùn nígbà kan, wọn ò ní dáhùn nígbà kan, sí àpọ̀rọ̀ rínu. La ilaha illallahu, kíní kan, la ilaha illallahu. Nígbàtí wọ́n sọ bá ó ti sẹ́ pé láìláì lọ́rọ̀ sọ ọ̀rọ̀ gidi ní o pé òun ò pé fọ́wọ́n kan lọ́bá ní ìbádàlá ríjàlálá àìnà náàbì àwọn ní àìmọ̀túnmọ̀ rẹ̀ táwọn èèyàn jó lọ tí wọ́n mọ̀ kó sí làwọn ṣe. Ìtumọ̀ rẹ̀ ni pé ẹ̀yin ẹrísùn Ọlọ́run àwọn àjànú nù, ẹ wá ràn wá lọ́wọ́, à ń béèrè agbára lọ́dọ̀ yín. Gbogbo ìmìmọ́mù Ibn Qayyim ń sọ gbogbo ń tó ọba ti lé ń pè tó bá fẹ́ sọ yá tí èbá ti ń sókọ Ọlọ́run lọ́tẹ̀ ilé lẹ́yìn tọ́jú pàǹjẹ̀nù tí ẹ ń fún ọ ẹlẹ́bọ ní ọ yá jam kọ́stọ̀ já kò sí ní ọkọ̀ Ọlọ́run náà ní ibú ni. Gbogbo tó bá ti lè pè tí yá ó kọ Ọlọ́run ló gbọ́dọ̀ tẹ̀lé. Kò sí tí ń jẹ́ yá ríwà bílà sàdádà bá bílà, ṣùgbọ́n yá Latif, yá Rahman, ó kọ tó dùn ẹ̀yin náà máa gbọ́. Ṣé yóò jọ jam kọ́stọ̀ já Arahman jọ Alatif jọ? Àwọn bàbá àtànà kọ́lọ̀mbá ní kẹ́ wọn, Sheikh Kamaluddin Al-Adabi, tẹ́ bá ń wo fídíò wa, báwo tí ẹ̀ bá wọn lògbà tí má bá wọn lògbà, mo rí arí mọ́ lọ́dọ̀ wọn rí báyìí tàwọn ọdún báyìí 2003, wọ́n sì wà máa dùn 1998 tí wọ́n sọ́dọ̀ wa tá gbọ́rọ̀ lẹ́nu wọn. Gbogbo àti fídíò wọn tá wá rí àti ń tá ṣẹ̀yídà tá rí báyìí, àgbọ̀rọ̀ ẹ̀bọ lẹ́nu wọn rí. Wọ́n mọ̀ ní Ọlọ́run ò, bí wọ́n ṣe rá máa sí ni, Ọlọ́run ò dákun jọ̀ọ́ jàre, wọ́n ló kọ̀ rẹ bí asma'i, à ń bí ọ bí asma'ikal husna, à ń bí ọ pẹ̀lú àwọn okọ̀ rẹ báwọn àbá ti ń ṣe nù. Àṣọ púpọ̀ sáwọn tí wọ́n wà kúfà nú wọn náà o, ṣùgbọ́n àwọn àgbàlagbà tó bá dá àmọ́ fi ẹ́sẹ̀ sàǹfù, àwọn tí ó bá dá àgbàgbé okọ̀ wọn, àní dá kọ́mọ̀ di wàhálà. Ṣètìgbà but àwọn dáadáa máa sọ, ẹwà bàbá kí nílùú wò, ẹwà bàbá wa ní Mahad, ẹwà ogun bàbá wọn pẹ̀bọ rẹ̀ ni.
Bàbá Sàlá ò lẹ́dẹ̀.
Bàbá Sọ̀làudeen lẹ́dẹ́, ibi tẹ́tì ẹ̀mọ́ àbẹ́ lẹ́yìn lọ. Nígbà fẹ́ kọ́lé lẹ́lẹ́ kó wọ́n ní ẹmú ilé òtún kọ́lé kí ẹmú lọ gbó rúmọlẹ̀. Ibi tí ẹ kọ́ mádùn ìsìlámì wọ́n ní rúmọlẹ̀ ní ẹn tó bá débẹ̀ àwọn rúmọlẹ̀ ń gbé ní àbàgbékúrà ní wọ́bẹ̀ wọ́n ọmọ pé wọ́n padà dùn wọ́n rò pé yọ́ ọ̀rà bẹ́ẹ̀ ni wọ́n ti àbọ́n bàbá sẹ́nu kú. Ọlọ́run àgbàlẹ̀ ilẹ̀ ń tóbi débi pé èyí mọ̀ pé wọ́n kù fún ẹkún wọn lọ kú ní tòótọ́. Ẹ̀yìn tẹ́dẹ́ àbá gbé kúrà ní débẹ̀, kúrà ní wá yé bẹ̀, ojú wọn wá yán sí padà níbo wọ́n wò pé àwọn òsà ni ó gbé lọ, kò sóòsà kẹ́kẹ́, wàláhì kò sóòsà kẹ́kẹ́. Kùránì ni Ọlọ́run ó sọ pé àwọn ènìyàn exist, ṣùgbọ́n agbára Kùrán tó yẹ káwọn èèyàn ojúwe àwọn ókọ Ọlọ́run tó jẹ́ pé táàrin èèyàn àtọ́lọ́run bá dá tí bá ti fi ń pè yóò sì máa jẹ́. Ṣùgbọ́n àwa gangan àti bá àárín àwọn àtọ́lọ́run jẹ́. Kọ́lọ̀bàlẹ̀kọ́lá kọ́ sànà nìkọ̀ọ̀kan wa nínú mẹ́rin yẹn àti mú mẹ́ta, al-aliha, at-tagut, anid. So ìtọ́kàn ní al-arbab, ìkẹrin láwà gbé ká tó wá sọ ìrìn àjò tí tẹ́ bá wo ọ̀rọ̀ bàbá Yẹmí Ẹlẹ́bùrúgbà tí mo sọ, ọ papọ̀ mọ́ tó lọ sọ fáwà nínú Suratu Nuh. Bí ẹbọ ṣe dáyé náà nù nígbà àwàṣẹ́ náà lọ́lọ́run sọ fáwà náà pé kò sẹ́bọ látorí ànàbí Ádámà tó fi dórí ànàbí Nuhu, ìgbà àwàṣẹ́ nu. Gbogbo ẹn tó wà, Abdullah ibn Abbas ní láàrin ànàbí Nuhu sí ànàbí Adam, distance ń bẹ láàrin wọn asharatu qurun, century 10, 1000 years inú. Ó ní gbogbo ayé pátáǹgbà náà kò sẹ́nì kankan tó múrogún kọ́ mọ́ Ọlọ́run. Ẹ̀yìn ìgbà tó di after 1000 years táwọn ẹni rere tó lúwá sàdá tó rí sàdá tí wọ́n wáyé, òun làwọn látàtọ̀ lọ́ndà kọ́nù sọ́tùnú látàtàrúnà àlẹ́ àtàkùn wà látàrúnà wá dá wáyẹ̀wúkọ́ wáyẹ̀gúsá wá náà, gbogbo àwọn èèyàn rere ni wọ́n, ẹni rere ni wọ́n, wọ́n kú tán ní ẹni ẹjẹ́ gbẹ́ wọn léere. Èṣù kan ní ẹjẹ́ gbẹ́rì wọn ká máa fi rántí wọn, wọ́n gbére tán, àwọn tó gbẹ́ àwọn kú, àwọn míì dé, generation míì dé, èṣù mọ́bẹ̀ká àwọn àbátẹ́ ń wá akọni náà, ọ̀dọ́ wọn ni ẹ ti máa ń gbà nǹkan lọ́mọ forí balẹ̀ fún bẹ́bọ̀ ṣe dénú. Ìyẹn ló fi fà tó jẹ́ pànà bí Núhù ní àkọ́kọ́ òjíṣẹ́ lórílẹ̀. Kò sí òjíṣẹ́ kẹ̀kẹ́ kí nígbà táwọn èèyàn sábúrú. Àwọn ànàbí ọ̀rọ̀ nǹkan wà bí special made láàrin àwọn èèyàn tẹ́kàn ń kálukú kan bá tiẹ̀ lọ. Ṣùgbọ́n Núhù ló fojú winá wàhálà ẹbọ tọ́kọ́ jẹ́ àkọ́kọ́ pẹbọ rẹ. Ó fi hàn pé ẹbọ ló dé lọ́sàn-án gan. Kódà tẹ́sí mọ̀ pé Ìsìláàmù ṣáájú dé ọ̀pọ̀lọpọ̀ nǹkan àkànrí àwọn ìtàn kan trace ni dáadáa. Èdè Yorùbá tá à ń sọ yìí, Àsáwọ̀ Lárúbáwá tó wà ń bẹ̀ ó lé 200. Ọlọ́run fún lálùbáríkà, ọ̀là láàfíà. Baálé rẹ̀ ń kọ́ original Yorùbá nù, baálé báàlù ní Lárúbáwá ń pè. Àlùbọ́sà, àlùbásọ́lù ni. Túnfúlù, tífúlù ní Lárúbáwá ń pè. Àmì tá ń ṣe èdè Lárúbáwá ni ẹni tó fẹ́ lo original Yorùbá, àṣẹ kọ́fẹ̀ kadaláwo tán. Àmì Christian kan bá àṣàmì mọ́ o, ẹ má bá àṣàmì o, ìmọ̀kẹ́ máa ṣe àṣẹ kọ́mọ̀kẹ́ ti dáláwo, àfààní Ọlọ́run bẹ́ẹ̀ lọ. Àlébù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Ọlọ́run àdáwò tí ó bá wa tá fi mú orúkọ mọ́ Ọlọ́run, Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa o. Wọ́n látọ̀kẹ́ òṣòlọ́ ńlá.
Ya Rabbana ya Ilahi.
Ẹ má ìlọ, ẹ má ìlọ.
À ń bẹ̀ ẹ́ lójoojúmọ́ pé sílámù táráyé mọ̀ wá mọ̀.
Níbẹ̀ ni kò ti dá wa lọ́lá, Ìsìlámù táráyé mọ̀ wá mọ̀. Níbẹ̀ ni kò ti dá wa lọ́lá.
Takbir. Adúgbò lọ́dọ̀ náà. Ustaz wa Sulaiman Ibrahim Ẹ̀sà Òkè. Àti sọ́jú òní dókítà sọ pé wọ́n sọ agboolé wọn bàdàn o.
Ẹ má pè lọ́mọ àlè.
Kẹfọ́ pé ọlọ́mọ àlè o. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àdúpẹ́ yìí náà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A rí pé èrò tó wà ní jókòó yìí kan tó pọ̀ sí i. Torí pé táwọn èèyàn fẹ́ gbọ́ ohun tó dá yóò rí pé táwọn èèyàn fẹ́ gbọ́, àwọn èèyàn ò rí gbọ́. Tóbi táwọn èèyàn bá yẹ ti fẹ́ gbọ́ nǹkan táwọn èèyàn fẹ́ gbọ́, òun làwọn èèyàn wà bẹ́ẹ̀. Ọlọ́run kó bá a san ilé san dáadáa. Ọlọ́run kó wọlé àti tóbi ẹ̀ pé tẹ́ ẹ gbé dání náà ní ti súnà ànádọ́ Muhammad sallallahu alaihi wasallam. Ọ̀gọ̀tọ̀gá wọ́n sọ̀rọ̀. Lẹ́yìn dókítà wa Dr. Hashim Abdulaziz tí wọ́n jẹ́ ìmáàmù Nàkọ́yò ní Ọ̀yọ́ State, tí wọ́n jẹ́ pé Ọlọ́run ní March 25 nínú ọdún táwa yìí. So àwọn ìyàwó wọn ti jáde opó ní ìjọ Alárùbá ìjẹjọ. So wọ́n dẹ̀ wà níbí pẹ̀lú wa àwọn mẹ́tẹ̀ẹ̀ta pé àwọn wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run látara ìgbìyànjú tí àwọn ìjọ Islam tí wọ́n fún àwọn lọ́wọ́, gbogbo àti àwọn tí wọ́n wà ní opó àti gbogbo àti tó ṣẹlẹ̀ sí ìmáàmù ṣẹlẹ̀ sí wọn. So wọ́n làwọn wá dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run náà lè ṣe dúpẹ́ ìṣèlọ́wọ́ tiwa.
Abubakar.
So Ọlọ́run kò bá san ilé sẹ̀ dáadáa. Ìyẹn lábala kan. Ẹlẹ́ẹ̀kejì òní pé bóyá àárọ̀ wá torí pé àwọn lẹ́kítọ̀ tí ìmáàmù ṣe fún wa ó ti wà loaded. Àwọn èèyàn dẹ̀ mọ́ fẹ́ béèrè béèrè. Dókítà, mo fẹ́ kẹ́ ẹ gbọ́n nǹkan tí mò ń sọ ìsá, torí pé àwọn tábà ní kí wọ́n parí oṣù kan àbọ̀sẹ̀ 6 tá máa ń ṣe, táwọn èèyàn tó wá máa béèrè question yóò ti máa rí wọnú ara wọn. So bóyá tí àyè bá lè gbà wá, ó jẹ́ pé tó bá ń parí bíi 6:30, kí wọ́n máa fáwọn èèyàn béèrè question bóyá méjì mẹ́ta ní ìkọ̀ọ̀kan, so that kò ní jẹ́ pé yóò tún wà àwọn èèyàn ó gbọ́ mi, wọn ò ní gbọ́ mi. So mi mọ̀ bóyá ìyẹn ìyọ̀ǹda yẹn lè wà sà. So kọ́nà kó bá sán lẹ́sìn náà. So máa gbé náà ṣe fẹ́ kọ́ kó bẹ̀rẹ̀ lónìí lọ́wọ́ dókítà ni wọ́n sọ sí.
Tó fẹ́ sọ àwọn kan.
Wọ́n ní bóyá kán bẹ̀rẹ̀ question lẹ́yìn, wọ́n á ní ẹ̀yìn lẹ́sọ̀ọ́.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Àwọn ẹ̀kọ́ tí a rí kọ́ ni pé àwọn olóyìnbó wọ́n ní life should be evaluated based on donation, not duration. Life should be evaluated based on donation, not duration. Ẹ wo bàbá wa Mark, ṣe é pé bàbá òkú?
Allah.
Àbí bàbá kú? Àwọn bàbá wa fún àwọn máa ń dáká, àwọn máa ń sọ pé Màdínà ló wà tó ń sì pẹ́ wá, Màdínà ló wà tó ń sì pẹ́ wá, Anábì òré nìkan ó.
Màdínà ló wà, Màdínà ló wà tó ti pẹ́.
Ṣe é pé bàbá máa gbé òkú? Ẹnìkan ló wá tí a bá wọn ní kí mẹ́rin.
Ẹ mọ́ dà fún sílẹ̀.
Wọ́n yìí ní àtọ́wé ọjà alákìídà. Ọ̀dà kúrò wọ́n sí ànábì sí.
Ẹ ti bá sì jẹ́, ẹ ti bá sì jẹ́.
Ọ̀rọ̀ tó lọ́wọ́ mi wá o, wọ́n jà lọ bẹ̀rù. Now ẹ wo ẹni tí ó wá àfàfàlà agbádùn rẹ̀ àbá àgbádùn rẹ̀.
Àgbádùn.
Ṣé màá pé pléyà kan nìyẹn, pléyà kan tó lè ní kóòtù kan náà wá ní kóòtù wọn. Bàbá wa náà ni bisimilayi kúló alá lọ́kọ̀dọ̀ kó ṣe tó sinmi fún bàbá.
Bismillahir rahmanir rahim. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Ọlọ́run wá já wa náà orí nǹkan rí fílẹ̀ o, kí wọ́n má gbàgbé àwa náà. Innamal mar'u hadithu ba'da fakun hadisa hasana liman wa. Ọlọ́run lọ́wọ́ á mà tẹ́nìkan bá sọ pé èèyàn báyìí lọ́jáde máàlì ti ń ṣe bí Sulaiman ṣe ń ṣe, ẹnìkan ọmọ yín wọ́n mọ́ àfọlọ́wọn ọba nìkan, ọlọ́run ọba níbàdà. Ẹ wàá rí ìmáàmù wa nínú tí yóò máa bá àyàn nú jẹ́, ṣùgbọ́n tó jẹ́ pé bàbá Adam kọlọ́run foríjì wọn, bàbá ní ká gbà fọlọ́run nísinmi tí wọ́n bá máa ń sọ pé èèyàn nímọ̀, he was in a class of his own. Ìmáàmù wa ó kí o ti kí o lé, ó tún wá toríṣi orílẹ̀-èdè mẹ́rin tó tún ti lọ tó wá, ó tún wá mọ̀wé mọ́. Ẹ rí i pé nígbà tí atẹ́rẹ́ tó ń bá wa sọ̀rọ̀ ní atẹ́rẹ́ ní tìsín, ẹni tó jẹ́ akọ̀wé fún àwọn League of Imam Anafa, ó lákọ̀wé wọn, tó bá kọ́ lóyìnbó tán yóò tún kọ́ lágbáwá. Àwọn òtí rẹ̀ lómi tí ó fi tẹ̀lé sí ọwọ́ àwọ̀lọ́ ọgbà lọ́wọ́ wa, ó sì yé àwa ní òye. Bisimilayi mẹ́ta, kúlọ̀ ọlá mẹ́ta, asàfúnláì mẹ́wàá, ọlọ́mọsá bá sílẹ̀ nìkẹ́ wọ́n sílẹ̀ níyà. Bisimilayi rahman rahim. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bisimilayi rahman rahim. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bisimilayi rahman rahim. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Astaghfirullah, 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 astaghfirullah. Àwọn ìyàwó yìí náà àti àwọn ọmọ tí máa ń wà náà wá fi ilẹ̀ ọlọ́dà kún jọ má dẹ̀rù bá yín o, bá ṣàánú yín kọjá tá a lérò, ọlọ́mọṣà bá sílẹ̀ fún yín àtẹ̀yìn àtàwa wá ṣàánú wa ọ̀fẹ́ mi dúró àtàlàáfíà lórí tẹ̀lé tọ́lọ́ǹtà náà bí obì táwa lọ́rẹ̀. La hawla wala quwwata illa billahi al-azim. Àfáà tó wá ṣe wáàsí fún kó ṣe ìbéèrè tẹ́ béèrè. Àfáà tó wá ṣe wáàsí fún àìná ẹ̀rí pé ní ìgbà tí máa ń wo program rẹ lórí kí ni wàláì ní ìgbà bẹ́ẹ̀ tẹ́lẹ̀, wàláì ní ìgbà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ máa bá ń wò gbà mí. Ṣẹlẹ̀ mọ̀ pé problem kan téèyàn ní ni pé téèyàn bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, èèyàn ọ̀nà ìbálẹ̀tì ẹ̀ tí ń sọ̀rọ̀ ìmọ̀ ẹlòmíì tó mọ̀rọ̀ sọ ìyẹn ló èèyàn ọmọ ìbálẹ̀tì ẹ̀ ó natural pọ̀. Lónìí ẹ wo àwọn àgbékalẹ̀, ẹ wo bí àwọn ibi tó mú wa lọ. Ọlọ́run ní lórí náà dàrú, ọlọ́run àfáàsì kíkó èdè èèyàn wá fi yàyàkuyà náà ní pàtìjẹ àtìmọ́tọ́ bá le, ọlọ́mọdé àtìjẹ àtìmọ́ rẹ̀ ó le nínú ẹni tó sì dúró. Ìfá Afọlábí Dáòdù dúró kọ̀ bá wa lójijì, àjọ ń bọ̀ ni aróhùn arí ìdìsẹ́ǹsì pé èyí ṣerú tírénì tiwa lónìí, èyí ṣerú tírénì tiwa, ìṣesí rẹ̀ wá jọ tiwa. Téèyàn olówó ńlẹ̀ kó sì sọ pé torí ìtọ́lọ́hún ò gbowó, bó náà bá fẹ́ gbowó ní lásìkò ìdìbò. Afọlábí èlò ní ọ̀bá rí gbà, mílíọ̀nù ní ọ̀bá rí ní àbí dọ́là, ó sì dúró dáa. Ọlọ́run ní lójú tí ọ, ọlọ́run ṣàánú àwa náà nílẹ̀. Ní àfikún méjèèjá ẹbọ iṣẹ́ rẹ̀ bàbá Quran chapter 39 verse 65. Ìtọ́lọ́ bá fi lè bá nàbí sọ̀rọ̀ bẹ́yẹn tá a lè ní ọlọ́run sọ̀rọ̀ ọ̀bọ̀ ní làyín náṣíráàkà làyà àbà tọ́nà àmàlùkà wàlà lẹ́kùn nánà náà kọ̀ọ̀sìrì. Ìwọ ànábì tọ́ ọ bá lọ sí ẹbọ iṣẹ́ rẹ̀ ọba yóò sórí ikú. Tọ́lọ́ fi lè sọ bá ń fún wọn ní ẹni ọba fẹ́ kí ọmọ bàbá àwọn ọmọ bẹ̀rù ẹ bá ń parí.
Yọ fọmọ ìyá rẹ̀ sí ni.
Ọmọ ìyá rẹ̀ yóò kó kò. Tọ́lọ́ fi lè sọ bá ń fún ànábì ta ní àbọ̀mẹ̀. Ọlọ́run káwá mọ̀ mẹ́bọ máa fi kọ́ lọ́wọ́ sànù wa. Lọ́jọ́ kan ó ti pẹ́ o, ẹnìkan fún mi ní nǹkan Yorùbá kan, mo sì fẹ́ lò. Nígbà tí wọn máa ṣàlàyé ẹ̀, ó ní kí n máa sọ pé níta ọgbọ́n bá ta bá fọ́gbọ́ lọ gbọ́ gbọ́, níta bá fọ́gbà lọ gbà gbà, ewé ìpè náà lè rí náà. Mo sì fẹ́ lò, mo wá change ẹ̀, ó sì ṣiṣẹ́. Mo wá ní Ọlọ́run lọ́dọ́ gbọ́, bọ́gbọ́ bá gbọ́ Ọlọ́run ló ní ọmọ gbọ́, ọgbọ́ gbọ́ tọ̀rọ̀ Ọlọ́run ló ní ọgbọ́. Bọ́gbà bá gbà, Ọlọ́run ló kọ́gbà ó ṣe kí kọ́gbà ọgbà ọgbà mọ̀ fẹ́ ọgbà tọ̀rọ̀ Ọlọ́run fẹ́ kọ́ ọgbà, ó sì gbọ́dọ̀ gbà máa gbà. Ẹ̀jọ̀ ọ̀sẹ̀ bọ́ ni sẹ́ni tó mọ̀ ní define ọlọ́mọ sí alẹ́ lẹ́bọ̀ ṣàánú alápapọ̀ ṣàánú alọ́kọ̀ọ̀kan ìbéèrè.
Ẹ jọ àwa tí a wà níbí, àtúntò tá a bá fẹ́ tún àwọn nǹkan yẹn gbọ́, tá a bá ti lọ sí Nakomyo Voice lórí Facebook, ẹ rí kíní yẹn ń bẹ, gbogbo lecture wọn pátá àwọn tá a ti sẹ́yìn náà ẹ rí bẹ́ẹ̀ tí wọn náà lórí Facebook page wọn, Àfáà Sulaiman Ibrahim Ẹ̀sà Òkè, ẹ lè follow Facebook page wọn náà, ẹ lè rí wáàsí òní, ó ti wà ń bẹ̀ already. So fún àǹfààní, a lè rí sí pẹ̀lú àwọn tí ó sì ń bí náà lórí Facebook page wa tábà ti wà ń bẹ̀. So àwọn èèyàn ò rí kíní yẹn wò dáadáa, kò jẹ́ pé àtàwà bí nìkan lájà àǹfààní. Ẹ̀sà Òkè Sunatic TV náà ó wà ń bẹ̀, so ẹ rí ń bẹ̀.
Ó sì béèrè ẹyọ kan ká jẹ́ wọn.
Wọ́n ní béèrè ẹyọ kan tí wọ́n fẹ́ gbọ́ kí àáfàá sọ fún wa. Ilé kan wọ́n ń jà sí. Àwọn tí wọ́n ní ilé tí wọ́n jọ ń jà láàrin ara wọn, wọ́n wá ní aṣọ tí ìpè bá bọ́lẹ̀ kò sí bàbá ẹni tí ó tó wọ̀. Wọ́n wá já sí pé wọ́n wá fi ilé òun wọ́n fi ṣe nǹkan míì. Àwọn àlùjànnú wọ́n nà wọ́n jáde lóru. Nígbà tó di ní àárín kan, àwọn kan tó lọ, wọ́n ní tó ń bọ́ bá ti tó bí aago 11, bí ọ̀bá tá aago 11 kìíní ìbẹ̀rẹ̀ ìlú ní wọ́n máa lùlù, wọ́n máa lùlù. Tí wọ́n bá lùlù táwọn èèyàn bá jáde, wọ́n wá ṣe bílálà fún wọn. Tírú ẹ̀ bá ṣẹlẹ̀, kí là á ṣe? Kí là á máa ké? Àbí ká gbà pé kọ̀ọ̀sẹ́ bọ náà ká sùn síbẹ̀?
Náà, jazakumullahu khairan. Kọ́lọ̀ balikọ́lá kí ó ṣàánú wa. Islam yìí sí ẹ̀sìn tí ó sọ fún yín pé mẹ́sìn nǹkan tí ó wà fún yín tí ò ní fún wa ní provision. So a ní àwọn àyà kan tá a mọ̀ sí ìbítọ́lù sihir, àwọn àyà tí máa ń ba oògùn jẹ́, tí máa ń ba idán jẹ́. So ṣùgbọ́n àwọn tí ń lọ ọbẹ̀ náà, gbogbo ẹni tó bá da èèrà sínú, tó bá da ṣúgà sínú ilé, èèrà ọ̀tọ̀ wá. Àwọn tí wọ́n nígbàgbọ́ náà nǹkan ni táwọn bá gbìyànjú kí wọ́n tàwọn lé fáwọn alùsùnà. So pẹ̀lú ògbọ́n náà àgbè bẹ́ẹ̀ tí ó sì wàhálà. So nígbà tá a wà lẹ́sà òkè orí nílùú tí ó lágbára díẹ̀ ni àwọn èèyàn máa ń sóògùn bẹ́ẹ̀ gan. Àjànú kan ti na sísítà kan bọ́ta kónú rúùmù ẹ̀ tí ọmọ ẹni tí nà ń sáré bọ̀ sẹkẹ́rẹ́ àti MSS ní sàǹgbọ́ pápá pa gbogbo ara ló sì lé. So a tẹ̀lé lọ, àwọn àyà náà la kàánú mi láti fi wọ́n nù lé tí ò sí nǹkan kan mọ́, tí ò sí nǹkan kan. Àwọn àyà kọ́lá máa jí tún bí sihir inna Allaha sayubtilu, àwọn àyà wàtábà ọmọ tatlu shayatin ala mulk. So ká tó parí àwọn ìjókòó pẹ̀lú ògbọ́ Ọlọ́run, a tó ṣe photocopy àwọn prayer kan fún wa, torí pé Islam ò fi wálẹ̀ ní gbunduku. Téèyàn bá sọ pé kọ̀sáyé kọ̀sẹ́bọ, kọ̀ wá lọ sí tí Islam ní ó ṣe, yóò dé sáré tako tó mọ̀ kú tó pa o. So téèyàn bá yẹn kọ̀sẹ́bọ kò sí kinní kan, ó sì ṣe tí Islam ní ó máa ṣe. Islam ó sọ pé àwọn nǹkan yẹn ò sí o, ká máa gbọ́ mi yé o. Ọ wà, ṣùgbọ́n ẹ ń bá lọ lọ́sẹ̀ mọ́ wọn ti sorí ibú ayé àtọ̀run. Wá lọ́sẹ̀ mọ́ lọ, wàláhì wọ́n fúyẹ́. Ẹnìkan sọ fún mi lánàá, ẹni yẹn Canada ni wọ́n wà. Àwọn àjọ ń sọ̀rọ̀ wọ́n ní àwùtà ẹ̀. Àwọn àyíká ń gbọ́ náà ni pé ilé kí ó táwọn lọ, táwọn bá ti ní, táwọn bá ti dára sáwọn àfá àwọn, wọ́n wà fáwọn ní nǹkan pé já fún ọ ní dáàlì. Mo ní sẹ́mọ̀ túnmọ̀ dáàlì, mo ní dàwáwù ní à ń pè ogun ní à ń dà pé báwọn pé káwọn fún ní dáàlì. Wọ́n náà ni wọ́n wà ju àwọn okùn àjẹ̀nù fún wọn. Ní ìkan wá ń bẹ tán pé wọ́n fún àwọn ní kí n wò tí ìbá sí pé yẹn fẹ́ sọ̀rọ̀ lórí ibú, pé wọ́n ní káwọn wá atari nǹkan kan, wọ́n sàkọ́ gbèrò jáun. So àwọn àfi sín gbẹ́rẹ́ mẹ́ta síbí, mẹ́ta síbí. Wọ́n ní tí kinní yẹn bá ti ń hún àwọn, káwọn wá máa pọ̀fọ̀ ẹ atari ọ̀gbọ́dọ̀ dítẹ̀, wọn ọ̀gbọ́dọ̀ fi obì kinní kan sí kinní kan. Wọ́n ní ìwọ̀n hàn wọn lórí ìrúnjọ kan. Wọ́n pé tí kinní yẹn bá ti ń hún àwọn, wọ́n ń sàsá wọn lọ́nà, àwọn gbọ́dọ̀ ètè pọ̀fọ̀ yẹn kọ́ jẹ́ rọ́bì dànù. Wọ́n ní àwọn wá wà lórí ìrun, àwọn stop, àwọn afọkàn ń ṣe àwọn òkè sórí orí múra, because èso ọmọ mọ́jọ òhun yẹn lórí ìrun náà. Ẹ wo, ẹjẹ́ ìran fún wa ní nǹkan kékeré tí wọ́n máa ń ṣe tẹ́ bá ń pè yẹn, tí wọ́n ní etí yẹn já pé ń pè yẹn, tàbí yẹn máa gbọ́ pé wọ́n ń pè yẹn pé lágbájá o, all existing tó tọ́ o, ń bẹ o. Pàtàkì tí ìbá ń gbà wọn nú gbó láwọn ibìkan, ń bẹ dáadáa. Etí ò bá máa ṣe ìgbà inú jẹ́jẹ́, má jẹ́ jẹ́ pé ọ̀nà ẹ̀yẹn ti gbọ́dọ̀ àlíkà mọ̀ ti pẹ́, kò nídìí nǹkan kan pé irun. Irun, irun, ìfẹ́ fi lásán kún ní òye, irun nìkan, irun nìkan. Torí irun èsì lásán o, wàláhì. Tẹ́tí ẹ bá ń já tọ́ gbọ́, àwọn àjẹ̀nú àwọn ìpèyàn bẹ́ẹ̀. Ó tẹ̀lẹ̀ sáwọn sálàfù rí, kódà tí àwọn tí ẹ máa léèyàn lu dàìkó àbí kí ni wọ́n pè, tí ó lọ tá àjẹ̀nú sọ̀yàn nínú gbogbo ẹ̀ ní bẹ, tó luwé ko tí ó mú yàn, tí ó dàbẹ̀ ni pé kìíní kan fún ẹ̀bá tí ò ní mọ̀nà mọ́. In tí Islam kọ́ ni pé fa adhin, ìwọ pèrún. Ànábì ní gbogbo ọjọ́ tí wọ́n ti ń pèrún báyìí, tẹ́sù bá kọ́kọ́ ń gbọ́ ìpèrún, yóò sì máa wala mudbira, yóò yí ìpadà, yóò máa sá lọ. Kódà Ànábì ní walahu duratun, yóò tún máa ya sórin lọ níbi tẹ́rù ọba dé. Wallahi làsí mujarrabu ni, tested, okay. Inú jẹ́ pé tẹ́ ẹ bá wọn tí máa ń ṣe rúkíyà kún ó tó ṣe rúkíyà, wọn ọ̀kọ́ pèrún. Ìrun máa ń wíkẹ́ agbára àlìjànà. Tó ti báyìí, mùsùlùmí ò ní lọ sógun lápẹẹrẹ, àwọn ò ní sógun yìí pé kíbọn mọ́rán wà. In tí Islam sọ ni pé ọ̀rọ̀ àwọn tí wọ́n kó bọ́ lọ́mbẹ̀ ságbà nàbí.
Mọ́dọ̀lọ́run wò ságbánàbí wọ́n wá lè yìn mọ́ ọkọ́lọ́wọ́ sí kàrámọ̀ fún ọ kọmọ bọ̀. Ọlọ́wọ́ sọ pé oògùn ayẹta wà ní Kùránì, kò sí oògùn kí lórúkọ rẹ̀. Ṣùgbọ́n sọ Ọlọ́run lórí pé ẹnìkan ni wọ́n fẹ́ rán yẹn sí ọ, afẹ́ rán kìíní kan, aṣágùn kan sí ìyún wà tọkàn fà. Ṣùgbọ́n tẹ́nìkan bá ní òní ayẹta, àwọ́ sọ fún pé táwà bá yìnbọn mọ́ yọ ọ̀ràn. Wà láìlẹ̀ àṣìn kò sí ẹni náà, kò bá jẹ́ ẹgbẹ̀jì jù bẹ́ẹ̀ lọ. Torí pé àǹjẹ̀nu ló so mára dìdìrín ẹgbẹ́ rẹ̀ tó náà lọ sáì lọ fi sí ní ẹjọ́ yìnbọn mára wọn. Táà bá fẹ́ ṣe tí ń bá káyàtìlì kùrùsí yìí nìkan, ìfẹ́ sọ pé lásán nìkan, èèyàn fẹ́ pánù. Tó ọba ti bísmìlá lásán, àǹjẹ̀nù ìdìbàjẹ́. Tó bá fẹ́ pátá tó ọ̀bẹ̀ wọ́n rí wo music, ìwọ́ kàwọn àyà tó ní wá dọ́nu sí láwá ìbọn mọ́, ṣùgbọ́n náà fíkà lọ́rọ̀ rẹ̀ yẹ ebi lọ. Tó ti báyìí, ẹ rí pé ń jọ́ tọ́rọ̀ jọ sọ àwa àti ẹn tó jẹ́ kinní pọ̀ lórí àwọn tá a bá wò lórí YouTube ń bẹ́ẹ̀ tí kò ní di kinní kankan wà lórí Chief Sunday Igboho nígbà láwọn ní oògùn táwọn lè pè wá, èmi àti wọ́n jọ wà lórí, mo sọ fún ẹjọ́ náà, mo ní kì í sí ẹ̀ lè pe àǹjẹ̀nu wá ń bẹ lórí YouTube, kì í sọ̀rọ̀ pé kinní o. Wọ́n ní àwọn láyé, mo ní ṣe ẹ lè sáyìn pé ẹ̀yin lẹ́ni ń pa yín, màá yìn ìbọn yọ ọ́rán yìí, ṣùgbọ́n tẹ́yìn bá fẹ́ yìn mí ọmọ sá lọ. So mẹ́rin kan báyìí bá mínísítì wá kún òní sọ pé agbára òsèbósì ló lágbára ní ìwúlẹ̀ ní ìwúlẹ̀ ní wọ́n lágbára tẹ́lẹ̀, ṣùgbọ́n àkọ́ agbára kìíní alẹ́ yìí mọ́ tí ó bá ti kó lórí rẹ̀ nu ọya close chapter, because tá a bá ti sí ẹni tí ó ba ògùn jẹ́ ń bẹ́nu Islam, agbára Kùránì ni. Ṣùgbọ́n àwọn àfá òjúwe Kùránì fáwọn èèyàn mọ́, àwọn gan ní aṣọ pé àwọn èèyàn lọ máa wá orí ẹja, orí eku wá níbodè wá ń bì bí èèyàn bá ń lọ ńgbà kan. So tó bá ti dé fìlà, àáfà ọ wà ní sáwọn àfá kan ọlọ́ra nǹkan bẹ̀ ní fi ń sọpọ́ wà tí níbodè wá ń bì, àbí ọ̀nàbodè dà, ọ̀nàbodè ní níbodè wá ń bì. So wọ́n máa pè ní kódà bí ẹ ti kẹ ọwọ́ èwo lẹ́fẹ́ tí máa nǹkan ní à ń lọ, wọ́n sì ní language à ń pè nǹkan kọ̀ọ̀kan tí ó kọ́lọ̀ ń kọ́sà náà nìkọ̀ọ̀kan wa. Subhanaka wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
Ọ̀dà.